Èmi sáà lè dúpẹ́ lọ́wọ́ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ ní àtàlàfíà. Fún ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ èyí wọ́n ṣẹ́gun fún mi tó sì mú mi jáde nínú rẹ̀ ní àtàlàfíà. Fún gbogbo rere tó tuntun tó tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi láti mọ̀ ṣe bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lọ, bàbá, gba ọpẹ́ àti mi àlọ́ ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, ìwọ Ọlọ́run atóbi jù ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo ògo padà sọ ìwọ bá tó ń ṣe ìgbé àní ìmọ̀ bẹ̀rù ẹ̀rù jẹjẹ, gba ọpẹ́ àti èmi fún gbogbo orí láyé tí wọ́n ṣe láyé nípa agbára àti àṣà tuntun bí àtọ́ láti ẹwà tó ga jùlọ. Àìní fún àjọṣe tuntun mìíràn tó tún mọ bẹ̀rẹ̀ ní àtàkùn àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Àìní fún àjọṣe yìí tí wọ́n tuntun bẹ̀rẹ̀ ohun ògo tuntun ní ayé mi. Ìjẹ́ pé àìní gbogbo àjọṣe yìí, àìní ohun ògo tuntun, àrà tuntun rere tó tún tayọ tó àwọn ètò kọjá ìwọ́n tó bẹ̀rẹ̀ tuntun wọn tó wọ́n tún ṣe nínú gbogbo àjò ní ayé mi sẹ́. Olúwa ọmọ ṣé o. Mo dúpẹ́ fún àjọṣe tó lọ jẹ́ pé òun jáde nínú rẹ̀ pẹ̀lú ìbùkún àti agbára àti ibi àtọ́ láti wà rẹ. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ, ìyẹn àtògo pẹ́ ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù, ẹ̀rù jíjà àwọn ọmọ yẹn, bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí èmi ọmọ yìnyín ọ àìlérò gbòòrò fún tíṣe bàtà agbára rẹ, fún àṣà àtìlẹ́yìn mi àtàgbára tí wọ́n ti sọ̀kalẹ̀ ní àkọ́tún lóore. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Ẹ̀rù jẹjẹ, bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, ògo àti ọlá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 12, a kà ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 7. Lẹ́yìn rẹ̀ a lọ ka ẹsẹ̀ 12 àti 13 rẹ̀. Ẹ́kísódù orí 12, a kò ka ẹsẹ̀ 5 dé 7. Lẹ́yìn rẹ̀ a tún ka ẹsẹ̀ 12 dé 13. Alábùkù ni ọ̀dọ́ àgùntàn, alálàbùkù ni kí ọ̀dọ́ àgùntàn yín kí ó jẹ́. Akọ ọlọ́dún kan ẹ̀yin ó mú nínú àgùntàn tàbí nínú ewúrẹ́. Ẹ̀yin ó sì fi pamọ́ títí ó fi di ìjọ 14 oṣù náà. Gbogbo àgbájọ ìjọ Ísírẹ́lì ni yóò pa ní àṣálẹ́. Wọn ó sì mú nínú ẹ̀jẹ̀ rẹ̀ náà, wọn ó sì fi tọ́ ara òpó ìhà méjèèjì àti sára àtẹrígbà ilé wọn. Òun ni wọ́n ní nínú èyí tí wọn ó jẹ. Ẹsẹ̀ 12 àti 13. Nítorí tí èmi ó la ilẹ̀ Egypt já ní òru náà, èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt, ti ènìyàn àti ti ẹranko àti lára gbogbo òrìṣà Egypt ni èmi yóò ṣe ìdájọ́. Èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá. Ìyọnu náà kì yóò wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Egypt. Ọlọ́run tá a gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé, má sàn lé mi lórí, má sì dá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ní ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n kankan nínú. Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ní ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé. Ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, òun ló ṣe pàtàkì fún ènìyàn láti máa mú sàn, láti máa sàn lórí ayé ènìyàn tí ò sì gbọdọ̀ gbọdọ̀ láéláé. Nítorí pé kí ni, òun nìkan ní ẹ̀jẹ̀ tí a fi ṣe ìrúbọ tó ju gbogbo ìrúbọ lọ. Ìdá sì fìdí rẹ̀ múlẹ̀ pé kí lẹ́yìn ìrúbọ àti ètùtù wọ̀nyí, kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́. Gbọ́, ẹ̀jẹ̀ yìí o ní láti béèrè rẹ̀ fún ayé rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí pé kí ni, nígbà tí ẹ̀jẹ̀ bá sàn lórí ọ lórí, nígbà tí ẹ̀jẹ̀ bá sì ń farahàn nínú ayé rẹ̀, kò sí búburú kan tí ó lè dé bá ọ, kò sí ìdààmú kan tí ó lè dé bá ọ. Lẹ́yìn èyí tó jẹ́ pé kí ni, nọ́mbà túláàsì ní kan là kọjá. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wípé Ẹ̀yin ò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ jẹ́ kó dá yín lójú wípé kí ni ẹ ti ní ìṣẹ́gun. Ìpọ́njú yìí kò lè borí yín. So fún jẹ́yìí ẹ fọkàn balẹ̀ ní Jésù Kristi wí, ìtọ́ pé òun sì wà pẹ̀lú àwọn àyànfẹ́ rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo àti ti lálẹ́. Ìtọ́ túmọ̀ sí pé nínú ìpọ́njú, nínú wàhálà, nínú ìdààmú, òun sì wà pẹ̀lú àwọn tirẹ̀. Tí mo bá jẹ́ tirẹ̀, tó bá jẹ́ tirẹ̀, ẹ jẹ́ pé kí ni ẹ̀jẹ̀ ó ṣe pàtàkì láti máa béèrè fún ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, wípé kó máa sàn lórí ayé rẹ̀, kó máa sàn lórí ayé mi, kó máa sàn lórí gbogbo tí ń ṣe tèmi, kó sì máa sàn lórí gbogbo tí ń ṣe tiẹ̀ náà pẹ̀lú. Ó ṣe pàtàkì fún ọ àní láti máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀jẹ̀ yìí nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ó ṣe pàtàkì fún mi láti máa fi ẹ̀jẹ̀ ṣe omi mu, láti máa fi ẹ̀jẹ̀ ṣe omi wẹ̀, láti máa fi ẹ̀jẹ̀ ṣe ìpara. Nítorí wípé kí ni nígbà tí Ọlọ́run bá rán àwọn áńgẹ́lì apanirun gẹ́gẹ́ bó ti rán nílẹ̀ Egypt lọ́jọ́ kìíní àná ni láti kọlu gbogbo àwọn ará Egypt ni gbogbo tí ń ṣàkọ́bí wọn, á rí wípé kí ni àwọn áńgẹ́lì apanirun yìí àbí gbogbo àrùnkárùn yòówù tó tí wọ́n rán jáde, ìwé áńgẹ́lì yòówù kó wù kọ́ jáde fún ibi, fún ìdájọ́, fún ẹ̀san àbí fún ìdálóró àwọn orílẹ̀-èdè àbí ìlú àbí agbègbè àbí ìdílé àbí ẹbí àbí ará àbí ìjọ. Ẹ̀jẹ̀ ní ọmọ mọ kí àwọn áńgẹ́lì wọ̀nyí kí wọ́n mọ fòmí rú, kí wọ́n mọ fún tí ń ṣe tèmi rú. Nítorí wípé kí ni àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀jẹ̀ yìí ìgbàgbọ́ ló ké pe fún àánú. Ẹ̀jẹ̀ sì ni ẹ̀jẹ̀ tó ń dàbò tó dá tó nípọn tó gbòòrò bo ènìyàn. Ẹ̀jẹ̀ yìí ni àní Ọlọ́run rí àní tó fi ń pajú rẹ̀ mọ́ kó lára ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn, àní tó sì fi ń pajú rẹ̀ mọ́ kó láti lára àwọn ènìyàn, láti dá wọn, láti ṣe wọ́n níṣe àbí láti ṣe ìdájọ́ gbígbóná lé wọn lórí. Nínú ilé nílẹ̀ Egypt ní ọjọ́ kìíní àná nínú Exodus, a rí wípé kí ni ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ewúrẹ́ èyí tí kò lábàwọ́n ọlọ́dún kan, òun ni Ọlọ́run béèrè pé kí wọ́n lò láti fi ṣe ìrúbọ àti ètùtù, kí wọ́n sì mú ẹ̀jẹ̀ rẹ̀ kí wọ́n fi sí àtẹrígbàlẹ̀ wọn àti àwọn òpó ilé méjèèjì. Ìpè táńgẹ́lì apanirun bá ti ń kọjá lọ nígbà tó ń tọ́nà lọ́ba la ilẹ̀ Egypt kọjá fún ìkọlù láti pa gbogbo àwọn àkọ́bí, ibikíbi tó bá ti rí ẹ̀jẹ̀ yìí, òun kò tún débẹ̀ láti kọlù. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni bí àwọn ará Egypt náà bá gbọ́ tí wọ́n bá fi ṣe gẹ́gẹ́ bí táwọn ọmọ Ísírẹ́lì ṣe, ìwé áńgẹ́lì apanirun yìí yóò kọjá ilé wọn, ibi kan kò sì ní dé bá ẹnì kọ̀ọ̀kan, àyàfi tí àbá wà lórí tó bá jáde síta láti kóun fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ tí ń kọjá lọ níta nìkan ló yàtọ̀ kù. Ṣùgbọ́n lónìí ẹ̀jẹ̀ ewúrẹ́ kọ́ ní ṣiṣẹ́ mọ́, lónìí ẹ̀jẹ̀ àgùntàn kọ́ ní ṣiṣẹ́ mọ́, lónìí ẹ̀jẹ̀ màlúù kò ṣiṣẹ́ kankan mọ́. Yẹ pé àti tá jẹ́ nu àti tẹ́yẹ lẹ́nu kò ṣiṣẹ́ kankan tí wọ́n ṣe, kò ní agbára kankan láti fi ṣe ìrúbọ àti ètùtù kankan mọ́ láti bọ́ lọ́wọ́ gbogbo ṣiṣẹ́ ìbínú àti ìdájọ́ àti ìkanra Ọlọ́run. Ẹ̀jẹ̀ kan ṣoṣo ní ẹ̀jẹ̀ tí ń gbanilà, tí ń lani, tí ń múni bọ́ nínú ewu gbogbo. Ẹ̀jẹ̀ kan ṣoṣo ní ẹ̀jẹ̀ tí ń gbéni ró, tí ń gbéni ga, tí ń sọ ní alábùkù. Ẹ̀jẹ̀ kan ṣoṣo ní ẹ̀jẹ̀ tí ń dani láre tẹ́gbẹ́ kò sí ẹnikẹ́ni tó ti dá lẹ́bi mọ́. Ẹ̀jẹ̀ kan ṣoṣo òun ní gbani pátápátá lọ́wọ́ gbogbo ìmọ̀ àti ètí ebi búburú àti gbogbo àwọn kan ìyàwó ẹni búburú, òun náà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ kan ṣoṣo òun lẹni tí ń wò nísàn, tí ń gbanilà, tí ń gbéni, tí ń gbéni ró, tí ń ra ní padà kó lọ́wọ́ gbogbo ṣiṣẹ́ ègó èpè àti bàjẹ́ mọ́ bí. Ẹ̀jẹ̀ kan ṣoṣo òun lẹni tí ń lànà, tí súre fúnni, tí ń sọ̀rọ̀ ènìyàn dayọ̀. Ẹ̀jẹ̀ kan ṣoṣo ní sọ ẹkún di ẹ̀rín fún ènìyàn. So fún ìdí èyí, béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi láti máa sàn lórí ayé rẹ láì sinmi àti láṣàrè. Béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi láti jẹ́ ààbò lórí ayé àti gbogbo tí ń ṣe tìrẹ pátápátá, láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ewu ẹ̀san èyí tí Ọlọ́run ọmọ Ọlọ́run lò láti mọ̀ fi bá ayé wí, láti mọ̀ fi bá ayé jà lọ́wọ́lọ́wọ́ báyìí, láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìyàn, ìjì àti wàhálà àti ìfòòró tó kónú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan kò láfíríkà, wọ́n sá lọ sí ìlú èbó, kò síbi tí wọ́n sá lọ́wọ́lọ́wọ́ tí kò ti sí wàhálà. Bóyá ibìkan lè sán mọ́nà ju ibìkan lọ ni, ṣùgbọ́n pé lọ́wọ́lọ́wọ́ nínú ayé tàwa yìí pé ibìkan bẹ́ẹ̀ tí ò sí wàhálà. Àwọn wàhálà tá à ń sọ gangan, ibo ni tiwa ti bá àwọn ìlú èbó náà ní ti gbé wa. Àwọn èèyàn tí ń mú káàkiri àgbáyé, níbo ni tiwa ti bí lára àwọn ìlú èbó náà ní tiwa. Tó bá kíyèsí dáadáa wò ó, bóyá pé mi ò tẹ̀ náà fẹ́dà àti mọ gbọ́ ròyìn àbí láti mọ wádìí àwọn nǹkan olóṣèlú, ṣùgbọ́n ọ̀rọ̀ fínfínfín àwọn bíbélì tí mò ń gbà tí mò ń rí, tó bá kíyèsí dáadáa níwòye tèmi, gbogbo àwọn lọ́balọ́ba, àwọn orí àwọn àrílèdè, gbogbo wọn, tó bá kíyèsí, egbọ́n jọ pàwọn pọ̀ fún láti mọ ṣe ohun kan náà, láti mọ gbégbèsè kan náà, láti mọ hùwà kan náà. Àwọn kọ̀ọ̀kan wọ́n kàn ṣe kí ni, wọ́n kàn ṣe èyí tí ó yàtọ̀ díẹ̀díẹ̀ sí àwọn yòókù láti mọ sọ wípé kí ni káwọn ọmọ ṣàánú àwọn èèyàn díẹ̀. So gbogbo wọn àìlátòkè jìnlẹ̀ àti tó bá kíyèsí, ìwà kan náà kan náà níbẹ̀ nínú lọ́wọ́ gbogbo wọn, ìgbésẹ̀ kan náà ni gbogbo wọn gbé. Èyí tó túmọ̀ sí wípé kí ni gbogbo wọn jọ parapọ̀ láti mọ ṣe tó wù wọ́n, kì í ṣe káwọn sá ti yó, àwọn ò fẹ́ mọ̀ pé bí pọmọ ẹnìkan bámbá ni mo yó, Ìfẹ́ mọ̀ pé bíbọn mẹ́nìkan. So lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi yìí tó lè kó nìyàn, tó lè mú ní bọ́ọ̀lù gbogbo tí ń ṣe wàhálà àti ìyànyàn àti jì í àti ìdààmú àti ìfòòró yìí, kò tún sí ìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ kankan mọ́ o. Tọ́ba ni tí wọ́n bá sọ pé kọlọ́ra màálù, kọlọ́ra ẹyẹlé, kọlọ́ra pẹ́pẹ́yẹ, kọlọ́ra gbá, kọlọ́ra àwọn láti fi ṣe ètùtù, gbọ́ mi, ó túmọ̀ sí pé kí ni wọ́n mú ọwọ́ nú májẹ̀mú àti agbára ìjọba òkùnkùn Sátánì lọ ni. Kì í ṣe fún kan méjì, láti fi àjọ, láti ní ọlá, láti bá ayé rẹ̀ jẹ́ ni o, láti mọ̀ sọ ìjọba ọ̀run. Tí ẹ bá sí bẹ́ẹ̀, lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi kò sí ìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ kankan mọ́ ètò tó lè gbani, ẹ̀jẹ̀ kan yìí ṣoṣo náà ni. Sọ máa béèrè fún lójoojúmọ́, máa olúwẹ̀nu rẹ̀, sọ di omi tó ń mu, sọ di omi tó fi wẹ̀ wọ́, sọ di omi tó fi bọ́jú, tó fi ṣe kíni, èyí tó fi yọnu, sọ di gbogbo ohun tí ò ń lò gẹ́gẹ́ bí omi, sọ jẹ́ kó máa sàn lórí ayé rẹ, lórí gbogbo ṣe tirẹ̀, láti mú kí ààbò tó dájú kó lè wà fún ọ àti wà àti gbogbo tí ń ṣe tirẹ̀ pápátá, kí àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura kó lè wà pẹ̀lú rẹ. Èyí yóò mú kí Ọlọ́run kan ṣẹlẹ̀ ayé rẹ wípé kí ni búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ náà kan kì yóò sùn mọ́ ilé rẹ, nítorí pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ààbò àti ìpamọ́ fún mi àti fún wọn náà. Agbára àti okun tí ẹnì kọ̀ọ̀kan wá nílò, ọgbà tí màá tún tẹnìkan nílò láti mọ ìgbésẹ̀ láti mú kí ẹ̀jẹ̀ yìí kó máa sàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa láì dáwọ́ dúró nígbà kọ̀ọ̀kan, ìtí ààbò Ọlọ́run yóò sì mọ dájú lórí wa. Ẹ̀jẹ̀ pé ibi búburú kan kì yóò sì sún mọ́ ilé wa àbí ọ̀nà wa lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbowó ẹ̀mí àti ẹ̀yin Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ àjọ ọ̀sẹ̀ tuntun mẹ́rin tó tún mọ́ bẹ̀rẹ̀ tí gbogbo agbára àti àṣẹ rẹ ní àtọ̀ àlàáfíà. Olúwa gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe fún ọ̀rọ̀ àjọ ṣe yìí tó tún mú bẹ̀rẹ̀ ní àtàlàfíà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní pẹ̀lú ọ̀rọ̀ agbára rẹ bí rẹ ní tó tún fi bọ́ mi nípa ẹ̀jẹ̀ Jésù Kristi láti mọ jẹ́ ààbò lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí gbogbo ṣe tèmi. Ògo ìyọlá ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Bàbá, mọ̀mọ́ yẹn ológo mọ̀mọ́ sọ wípé ṣe Ọlọ́run ayé rẹ, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ àti forúkọ rẹ. Èmi àìlèmọ́ bẹ̀rù gba ọpẹ́ àti èmi, ológo jùlọ gba ọpẹ́ àti èmi, aláàánú mi gba ọpẹ́ àti èmi, ìbẹ̀rẹ̀ àtọ́pin gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti mo forúkọ rẹ títí ayé lèmi ọmọ yàn àti tí mo fògo forúkọ rẹ. Òṣìṣẹ́ ọba àwọn ọba aláàánú mi gba ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ọmú sàn, tí ọmú kọ́mọ sàn lórí ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo láì sinmi lásàrẹ, láti máa jẹ́ agbára fún mi, ààbò fún mi àti ìrànlọ́wọ́ fún mi nígbà gbogbo, láti lè mọ jẹ́ ìdáláre ní gbogbo ọ̀nà mi. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí ó sàn lórí ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀ láti mọ jẹ́ ààbò fún mi àti fún ilé àti ọ̀rọ̀ mi àti fún ṣọ́ọ̀ṣì àti sórí ọjọ́ mi, àti láti mọ sọ, àti láti mọ jẹ́ agbára fún mi, àti láti mọ kó mi olúgbó tí ṣe bí àti búburú àti wàhálà àrùn pàpàtà, láti mọ kí wo tí ṣe bí àti búburú àti kó sì jìnnà sílé mi, kí wo tí ṣe àrùn ó jìnnà sí mi pàpàtà àti ilé àti ọ̀rọ̀ mi wá gbogbo. Olúwa, mo sọ wípé ṣe alágbára, mo sọ wípé ṣe èyí fún ẹ̀jẹ̀ agbára ní ẹ̀jẹ̀ iyebíye àti tí ṣe jẹ́ Jésù Kristi èyí tí ọmọ sàn lórí ayé mi tí gbogbo agbára àṣẹ rẹ ni, àyè láti mọ mú ààbò rẹ dájú lórí ayé mi, láti mọ mú ìṣọ́ rẹ dájú lórí ayé mi ni àti gbogbo tí ṣe dé pápátá. Ọlọ́run ògo, mo sọ wípé ṣe o, alágbára, mo sọ wípé ṣe, àtòkìjọ, mo sọ wípé ṣe. Èmi àdémọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé bí ọmọ tí mo gbórúkọ yá tó gbé tí bàtí mi lórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run àtóbi jùlọ, fún ẹ̀jẹ̀ Jésù Kristi ìtí wọ́n fi ráyè padà. Ìjọ pé ayé mi ò tún mọ ìkorò, ìdààmú àti wàhálà àti ṣe òṣì mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, bí kò sí pé ire, ayọ̀ àtàlàáfíà yóò máa jẹ́ tèmi nígbà gbogbo ọjọ́ gbogbo. Àdúrà ọ̀pọ̀ rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ẹ̀jẹ̀ agbára tí ṣẹ̀jẹ̀ ibi èyí ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí wọ́n lọ fi ráyè pàpàtà kúrò bó ti ṣe ibi àti ìdààmú àti fún àti òṣì èyí tó pé pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ ni àìpẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni àyè tó sọ̀rọ̀ àti tó sì mọ̀ sọ nípa agbára àti àṣẹ ayé mi. Ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti òṣì mọ́, bí ó pé ire, ayọ̀ àtàfà ló kù tí ọmọ jẹ́ ti báyìí. Àìnígbà gbogbo àìní èmi ọmọ ṣe rere ni, ẹ̀yìn ọmọ pẹ̀lú rere ni, oríire ayọ̀ ti dìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí pẹ̀lú agbára tó wà pẹ̀lú àṣẹ rẹ̀, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, mo mọ̀ sọ wípé.
O ṣé alágbára, mo sọ wípé o ṣé ológojọ, mo sọ wípé o ṣé ìtọ́ pé oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo rí gbà, èyí tí òun ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀nà ayé mi, ìjẹ́ pé ogun ayé mi bọ́ gbogbo ti ṣe dààmú àti ogun àti ní àti ìpọ́njú àti ìgà àti òṣì pátá, ìjẹ́ pé àyíbó jẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣe rere, àti tó bẹ̀rẹ̀ sí pọ̀ ní rere, àti tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní rere, àti tó bẹ̀rẹ̀ sí ayé ní rere pátá. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìtọ́ pé ire ayọ̀ tàbí gbogbo ó di rọ̀ fún láti mọ̀ ṣe báyìí tí wàá gbá tó fi dọ́lọ́run. Olúwa, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórọ̀fẹ́ ọmọ ṣé o, ìbí àtọ́gbẹ́ ọmọ ṣé o, ìbí àdébọ̀ṣẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọ ọpẹ́ yàtọ̀ ńlá fún orúkọ rẹ. O ṣé Ọlọ́run aláàánú mi, o ṣé Ọlọ́run lórí ọ̀fẹ́ mímọ́ mímọ́ jùlọ. Gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí ayé lèmi ọmọ yọ̀ tí mo gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ìtọ́ pé ìwọ nìkan lólóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ kò tún sí òótọ́ àti lódodo mi kankan. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ di mímọ́ fún ògo àti inógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìtọ́ pé ìwọ àníwọ̀ nìkan lólóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ kò sí lóòótọ́ àti lódodo kan nìkan bí kankan mọ́. Ìwọ lọ́ba tí ń dárí jì ní tí ẹ̀ sì rí dájú gbàdé òótọ́ àti lódodo. Bàbá, àánú ni mo béèrè fún, bàbá, lórúkọ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àní fún ògo àti inógo rẹ, àní gbogbo jáwé, yá sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìtọ́ pé ìwọ lọ́ba tó lè dárí jù lọ́dọ̀ kálíbọ̀ bẹ̀rù rẹ. Ẹ̀yin tí wọ́n bá dárí jù ló dárí gbàdé òótọ́ àti lódodo sẹ́. Bàbá, àní bójú wò láti orí tẹ̀mí mọ́ rẹ wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, nítorí tí kó àtẹ̀jẹ́sẹ̀ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àní gbogbo tí kọjá mi, yá sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jọ. Àánú ni mo béèrè fún ọ, ṣàánú fún mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ṣe ẹ̀jẹ̀ iyebíye tí kò lábàwọ́n, tí kò lábùlà ni, èyí tí kì í dé bàjẹ́ láíláí ni, Olúwa wá ṣe fún mi ní ọ̀tun. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi búburú, èyí tá a ti kọ nípa mi, ẹ̀bí tá à ń kọ lọ, ẹ̀bí tá a tún mọ́ ń kọ ni, gbogbo wọn kí wọ́n di pé parí. Ohun tá à ń lò, ibi tá à ń kọ́ sí, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tá a bẹ lọ́wọ́, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́ gbé papọ̀, Olúwa, gbogbo wọn kí wọ́n di pé parí. Ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa wá ṣe fún mi. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, èyí tó sọ̀ ní Káfárì ni. Kí ni àdé àwọn iṣẹ́ àṣeparí òkùnkùn, ìkà, ègún, èpè àti májẹ̀mú gbogbo, títí rán ni, títí àdúgbò ni, ti ìlú ni, ti ibi iṣẹ́ ni, àbí ti ìjọ Ọlọ́run ni, àbí tàwọn alábàárìn ni, àbí tàwọn alábàápàdé ni, àbí ti bí gbogbo yòókù òwú tí mo lè dé ni, Ọlọ́run àti mo ti là kọjá ni, Ọlọ́run ọ̀yá àdìsọ gbogbo ìdẹ́lá lágbára lórí ayé mi, sọ gbogbo ìdẹ́lá lágbára lórí gbogbo tí ṣe tèmi àti gbogbo kó dókù àti gbogbo tí ń so ogun ègún ẹ̀jẹ̀ ọ̀gọ́gọ́ tó gbọdọ̀ dé pàtàkì lórí ayé àti gbogbo tí ṣe tèmi mọ́. Ìwẹ̀nùmọ́ ọ̀tun àti ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábàá, tí kò lábàá, tí kò lẹ́gbẹ́ ni, ìtọ́sọ̀ ní Káfárì ni, Ọlọ́run ṣe fún mi. Gbogbo ohun tó lè wà nínú ayé mi, èyíkéyìí yòówù kó jẹ́ tí kò fògbà àti fọlọ́ tí Ọlọ́run dùn sí, Ọlọ́run bàbá fáwọn ṣùgbọ́n kó lu ayé mi kó sì dùn wọn lọ bàbá kọ́mọ̀sí kó ẹyọ kan fún dàgbà kó lu ayé mi, kọ́mọ̀sí kó eruku tó kéré jùlọ nínú ayé mi. Ìtọ́ tó dàbí ẹni pé Olúwa àníṣe wá sọ mi di mọ́ pátá, wá yàtọ̀ sí mọ́ pátá, kí wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àwòrán rere àìfúngbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo fún ènìyàn gbogbo, kí sì máa jẹ́ ohun ìdùnnú, ohun àwòkọ́ṣe rere àtàpẹ̀rẹ̀ rere fún Ọlọ́run àìní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run kọ́mọ̀sí bọ́ sọ́dún mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lábàá, tí kò lẹ́gbẹ́, tí kì í dé bàjẹ́ ní tó sàn ní Káfárì ni, Ọlọ́run ṣe fún mi. Ya àtọ̀bọ̀ dàmílà ju bó ṣe dàmílà lọ, tí kí tó mọ̀ ní dàlá ìgbà bó ṣe lè gbà lọ, àdìsẹ́ ìdàlá kó tó mọ̀ jẹ́ tèmi tí bó ṣe tèmi níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó sàn ní Káfárì tí kò lábùlà, tí kò lábàá, tí kò lẹ́gbẹ́, tí kì í dé bàjẹ́ ni, Ọlọ́run ṣe fún mi ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú àti ìdálá àti oore ọ̀fẹ́ àti ti ènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ ní wọn àti mo sì rí gbà lọ, àti kí túbọ̀ mọ́ pọ̀ ní ògo wọn láti wájú bó ṣe lọ, ògo ayé wa mọ̀ bóyá bó ṣe bóyá lọ, àti kó sì mọ̀ tán bó ṣe tán lọ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ láti mú kí ọjọ́ kan mọ yọ, kí òun náà kó sì mọ yọ láìsí ìdíwà tì ní akankan bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ní gbogbo gbà ní gbogbo ọjọ́. Olúwa, àníṣe kébì kí mọ ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, ẹ̀rí ayọ̀ mi kó sì mọ mi, kó sì mọ jẹ́ ògo kọ́mọ lógo tí ọmọ mi gbogbo àgbáyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ayérayé bàbá, àìríkèrè ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún ọ, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lábàá, tí kì bá tí kì sáà èyí tó sọ̀rọ̀ ní Káfárì lórí bàbá ẹ̀yà wá ṣe fún mi. Kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí gbogbo àdára gbogbo yóò kó tí a kọ nípa mi ni àbí ìta akọni tí a tún lè mọ kọ nípa mi ni. Ọ̀yà àrígbogbo kí wọ́n di pípa ní báyìí, àrígbogbo kí wọ́n di pípa ní báyìí, àríbi tá a kọ́ sí ni o, àdẹni tí ń kọ́ ni o, ọwọ́ tí ń kọ́ ni, àbí ohun tí wọ́n fi kọ́ ni o, àbí gbogbo bí kébi tí wọ́n gbé, àbí ẹni tí ń bẹ̀rẹ̀ wà tí ń tàbí lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pátá ní orúkọ Jésù yà kí wọ́n di pípa ní, àbí gbogbo wọn pátá kí wọ́n di pípa ní, gbogbo wọn pátá kí wọ́n di pípa ní orúkọ Jésù Kristi. Ìwẹ̀dùmọ́ àti ìrìbọmi ọ̀tun àìrínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí kò lábìlà, tí kò lábàá, tí kò sí tùmílẹ̀ lẹ́yìn rẹ̀, èyí tó sọ̀rọ̀ káfọ́nì Ọlọ́run ayọ̀ ya ṣe fún mi. Àìkíni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ká ènìyàn, ègún, ègbè àti májẹ̀mú gbogbo, àní ẹ̀gún ogun ẹ̀jẹ̀, àní títí àwọn ẹgbẹ́ búburú, àní tàládùúgbò tàlájọgbé, àní tí ti ìran bàbá ti ìran ìyá, àbí ti ẹbí tààrà, àní ti ìjọ Ọlọ́run, àbí ti àwọn bí agbègbè mi, àbí ti ibi iṣẹ́, àbí ti àwọn ojúlùmọ̀, àbí àwọn alábàápàdé, àní orúkọ Jésù ẹgbẹ́ wọn kí wọ́n ìdálàgbà lórí ayé mi. Àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi, àbí lórúkọ ogun ṣe tèmi mọ́. Àní ọ̀kọ̀ọ̀kan gbogbo kí wọ́n ìdálàgbà lórí ayé mi àti gbogbo ṣe tèmi ní orúkọ Jésù. Aṣọ gbogbo di òkú, àṣọ gbogbo ìdálàgbára àní lórí ayé mi àti gbogbo ṣe tèmi bàbá, àní lórí gbogbo ṣe tèmi àti gbogbo ayé mi bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi kò lábìlà, tí kò lábàá, tí kò lẹ́gbẹ̀ẹ́, tí kì í dé báyìí, tí kì í sáde, àìtọ́sọ̀ ní Káfárì ni mo béèrè fún Ọlọ́run wá ṣe fún mi pátá ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà lórí ayé mi tí yóò fògbà sí fún Ọlọ́run láyé, èyí tí Ọlọ́run ọ̀dùn sí, àní ti pàtì kòkò ọ̀yá fáwọn kò ní ayé mi, ọ̀yá fọ̀dánù kò ní ayé mi, ayé mi kò tì mọ́ pátá fún ògbà sínú ògo rẹ. Àìkí wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àwòkọ́ṣe rere nígbà gbogbo ọjọ́ gbogbo, àìníbi gbogbo níwájú ìdẹ̀ gbogbo, níbikíbi dáwùjọ káàdì òkèèrè wa, níbikíbi òkèèrè wa, àní fún ògo àti ìlógo rẹ ṣe, àní gbogbo ọjọ́ mi kí wá jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere àtàkùn rere, àní níwájú Ọlọ́run, àní fún Ọlọ́run aláyé, àní ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́. Ọ̀yẹ́ ìyá bàbá mi mọ́, ọ̀yá àníṣe ní orúkọ Jésù, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yá ṣe fún bàbá, àní ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àtúbọ̀ dá mi láàrin ju àtiwá lọ, àjẹ́ kí mo ń dára ìgbàjà àtiwá lọ, àdìbá tí mo ṣe bá ti jẹ́ kí ìdára ìkó àjẹ́ kẹ́ni gbà àwí àjẹ́ mo ń dára ìgbà nígbà gbogbo, àti tí mo jẹ́ ìdára nígbà gbogbo àjọ àtiwá lọ, àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Olúwa àmọ̀ dá mi láàrin, àti kí mẹ́ta lẹ́gbàá kí mẹ́ta ìdáláre, àìní orílẹ̀ yóò kó òkèlè wa, àìní gbogbo yóò kún lè dé, àìní àwùjọ káwùjọ kéde wa, àìní gbogbo kí Olúwa bá tó bọ̀ dá mi láàrin, àìní gbogbo ìdáláre gbà, àìní tó bọ̀ dáláre gbà bá tó fi jọ lọ́rùn, àìní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìní ìrìn bọ́ mi ọ̀tún àti ìwẹ̀nùmọ́ ọ̀tún, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sán ní akáfàrí tí ò lábúlà tó dákàwé tí ò lẹ́gbẹ́ tó léwọ́ tí kì í bá tí kì í ti sára rẹ̀, Olúwa wá ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Olúwa, ìdáláre rẹ, lórí ọ̀fẹ́ rẹ, àánú àti ojú rẹ àti ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn àti gbàṣíwá àti ìbùkún rẹ ni àti tí ènìyàn gbogbo pátá, àìlógún mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀rẹ̀ ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Ayé mi akótó mọ̀ fọ́ tòkòtò bó ṣe fọ́ lógo lọ, àní ògùn ayé mi akótó mọ̀ búyọ pátá tí gbogbo agbára àṣẹ rẹ ni, àìgbẹ́jọ́ tí ó búyọ pẹ̀lú àṣẹ tágbára rẹ tẹ́lẹ̀ kò lè jí lọ́wọ́ ni, àìláti yọ ni. Ogun ayé mi kó tó mọ̀ bóyá kó sì mọ̀ ràn, àìkó sì mọ̀ mọ́lẹ̀, àìjẹ́ni gọ́sù bí ó ràn, ìjágbẹ́rẹ́ kẹlẹ́ lórí àwọn bàbí gbẹ́ pàmí nípa gbà àti aṣọ rẹ ni. Olúwa, ayé mi kó tó mọ̀ fọ́ tó gbèsè lọ, ẹ̀rí ayọ̀ mi kó tó àmọ́ lógo ńlá tó ga tó tóbi jùlọ, èyí tí ó sì mọ̀ gbogbo àgbáyé. Bàbá kọ́ mi fún orí arábẹ̀ ìrírí bọ́ mi ọ̀tún, àní ìwẹ̀nùmọ́ ọ̀tún, àánú ẹ̀jẹ̀ Jésù àyà ṣe fún mi, oore ọ̀fẹ́, àánú àti ojú rere rẹ, ìrànlọ́wọ́ àti àti gbéga ìṣelógo àti tèdègbé akíntúmọ̀ rẹ gbàdà tó wà lọ, àyè kó tó àmọ̀ gbàgbé láti mọ̀ ṣe láti mọ̀ ìgbìlẹ̀ fún rere nípa gbàdà tó wà lọ. Olúwa kó gbòòrò tó mọ̀ jẹ́ gbòòjẹ́ tirẹ̀ lọ. Olúwa àṣẹ bẹ́ẹ̀ gbogbo ní fọkàn Jésù.
Olúwa ṣàánú fún mi bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yẹ pé èmi ò fi lè máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lè máa mu ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè ba ẹ̀jẹ̀ Jésù Kristi jẹ́ lórí àbí mú kí ẹ̀jẹ̀ Jésù Kristi kọjá lórí ayé mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ayẹyẹ agbéwọ̀ mi lódìdí. Àní ní àkọ́tún iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbéwọ̀ mi lódìdí. Mò ń fẹ́ agbára, mò ń fẹ́ ní ẹ̀mí rẹ̀ ní ọ̀tún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Àní gbogbo ojú ayé mi, àní kébè ojú lè mọ nínú ẹ̀jẹ̀ Jésù bó ṣe mo nínú rẹ̀ lọ, àní kébè lè mọ mú ẹ̀jẹ̀ Jésù láti mú gbàgbọ́ ayé mi, àní kébè lè mọ lúwẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù gbogbo ayé mi, àní kébè lè mọ fẹ́ ẹ̀jẹ̀ Jésù sí omi ìwẹ̀ mi nígbà gbogbo ayé mi sẹ́, àní ẹ̀jẹ̀ Jésù àní kó lè mọ sọ̀dọ̀ ayé nígbà gbogbo ayé mi sẹ́. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan àbí agbára kan àbí tí ó lè mú kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó dá lórí ayé mi láti mọ sàn, àbí tí ó lè mú kí ẹ̀jẹ̀ Jésù àkọ́kọ́ kó dẹ́kun àti mọ sàn lórí ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Èyí dẹ́bi nígbà àtàgbára ni mo béèrè wọn bá yá gbé wọ̀ mí lódìdí. Àyè dẹ́bi àtàgbára mo béèrè wọn gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àní èmi mọ̀ fi so mi mọ̀, àní gbogbo ọjọ́ ayé mi, àní èmi mọ̀ lúwẹ̀ ní ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ Jésù Kristi ni àní gbogbo ojú ayé mi ni àní ẹ̀jẹ̀ Jésù Kristi àní yóò mọ̀ sórí ayé mi kò sí dáadé ìjẹ́ pé kì yóò so ohunkóhun kan àní tí yóò mú kí ẹ̀jẹ̀ Jésù Kristi kọjá lórí ayé kọjá bàtí mọ̀ sọ lórí ayé mi. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ, ẹ̀yà kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ. Iná ẹ̀mí àtagbára mo bèrè fún ya gbówó mi nínú orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mò ń fẹ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tó jẹ́ wípé ìgbé ayé mi yóò fi mọ mú ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní ọ̀tún tagbára tagbára. Èyí tí ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń sàn nínú ayé mi ni àní yóò túbọ̀ mọ dá mi láre bó ti dá mi láre lọ. Èyí tí mo fi mọ rí gbàlà rẹ ju bó ṣe ń rí lọ. Èyí tí ẹ̀jẹ̀ Jésù Kristi kò fi ní dẹ́kun àti mọ̀ sàn lórí ayé mi nígbà kọ̀ọ̀kan ní ọjọ́ gbogbo àti lórí gbogbo ṣíṣe ní pápátá. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ gbogbo fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ gbogbo fún ayé gbé wọ̀ mí lódìdí. Bàbá, àríkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Ìyẹn pé nígbà gbogbo ọjọ́ gbogbo ojú ayé mi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni àyè tí kò lábàlá tí ìgbà ìsìsẹ́ ni àyè tó ọmọ sùn bó ṣe sàn lọ. Ìjẹ́ pé kò dẹ́kun àti mọ̀ sàn lọ àyè lórí ayé mi lórí gbogbo ṣe tèmi. Ìjẹ́ pé àyè tó mọ̀ iṣẹ́ ìgbà iṣẹ́ ìyanu ní ayé mi ní àti wá lọ. Olúwa, ìjẹ́ pé àbúrò tó mọ̀ dájú lórí ẹ̀gbọ́n lọ. Ìjẹ́ pé púpọ̀ àyè mi kan kì yóò jẹ́ tìmí dáadáa bó ṣe lálẹ́ nígbà kọ̀ọ̀kan. Olúwa, àní agbára àti ẹ̀mí mọ̀ fi agbé wọ̀ lódìdí. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi àìkótó ọ̀sùn ayé mi àní nígbà gbogbo. Àní jẹ́ pé àní orúkọ Jésù kó túbọ̀ ṣe tèmi nígbà gbogbo. Àní Jésù àìkó túbọ̀ fọ̀ fún nígbà gbogbo. Olúwa, kún fagbá àti ẹ̀mí mọ̀ rẹ. Èyí náà mímọ́ àti agbára ni mo bèrè wá ní orúkọ Jésù àgbé wọ̀ lódìdí. Àní ìjẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àìkó túbọ̀ ọ̀sùn láì bó ṣe sọ lọ àti bó ṣe tèmi bó ṣe sọ lọ àní àti mo ṣiṣẹ́ ìgbà iṣẹ́ agbára iṣẹ́ ìwò iṣẹ́ ìwò iṣẹ́ ìyanu iṣẹ́ ìdáni iṣẹ́ ìgbéga ju àtiwá lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fagbára rẹ. Ọlọ́run ayé, èyí dẹ́ mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ lódìdí. Èyí dẹ́ mímọ́ àti agbára ni mo bèrè fún agbé fún Olúwa. Èyí jẹ́ pé àìdúrà ẹ̀jẹ̀ Jésù Kristi àní èmi ó túbọ̀ pọ̀ sí agbára àti ìgbà rẹ. Àní ẹ̀jẹ̀ Jésù sọ́dọ̀ àbàlẹ̀ tó dàbọ̀ tí kì í bàjẹ́ àní yóò túbọ̀ mọ̀ sọ̀rọ̀ bó ṣe lọ. Àní yóò túbọ̀ ṣiṣẹ́ ìgbà náà bó ṣe lọ. Àyè mi túbọ̀ bọ́ pátá lówó tí o gbà àti àwọn àṣẹ mi gbọ́ pátá. Àyè yóò túbọ̀ jẹ́ ààbò fún gbà gbogbo jẹ́ pé kì yóò so kó nǹkan àyè mi ká àyè tí ó lè ṣe ìdúrà àdìjẹ fún mọ́. Olúwa, àti mi fún ọkọ lówó tí o gbà àti Olúwa, kún fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mọ́, kún fún agbára ilé mẹ́ta.
Olúwa gbé wọ̀ mí.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára àti ní ẹ̀mí rẹ̀ nínú ayé mi. Ju àti wọn yà kọ́ mi fún ẹ̀mí mi àti agbára rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi wọ́n yà kótó àmọ́ gbé mi lórí bó ṣe gbé mi lọ, kótó àmọ́ gbé mi ga bó ṣe gbé ga ayé mi, kótó àmọ́ fọ́ tògótògó bó ṣe fọ́ tògótògó lọ. Ọlọ́run, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà kótó ọmọ sàn náà bó ṣe sàn lọ. Ayé mi yà kó àmọ́ fọ́ lóògùn bó ṣe fọ́ lóògùn lọ. Àní kí mo tó máa pọ̀ sínú agbára rẹ bó ṣe ń pọ̀ nínú agbára lọ. Àní kí mo tó máa pọ̀ sínú ìbùkún ọwọ́ àti wà tó rere bó ṣe ń pọ̀ nínú rere lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ẹ̀jẹ̀ tí agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún agbéwọ̀ lódìdí. Agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún agbéwọ̀ lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ló agbéwọ̀ lódìdí. Ní àwọn tó yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ sẹ́, Olúwa, kún fún agbára rẹ̀. Ọ̀yá àyè ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà kótó àmọ́ sùn náà bó ṣe sàn lọ. Àyè tágbàtàgbà àti àṣẹ ayé mi akótó bọ̀ kún fún ìbùkún ògo láti wá tí bó ṣe lọ. Àyè kí mo tó máa pọ̀ sínú láti wá àti tóbi rẹ lọ. Àyè àti wá lọ. Àyè oríire ayọ̀ àyè kótó mọ̀ jẹyọ ní ayé bó ṣe lọ. Àyè oríire kótó mọ̀ jùlọ fún láti mọ gbé bó ṣe gbé lọ. Àyè oríire kótó mọ̀ tẹ̀lé gbogbo ọ̀nà àti wá lọ. Àyè kí mo tó mọ̀ oríire gbàgbà àti wá lọ. Olúwa, àyè kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára gbogbo agbé wọ̀ lódìdí. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára gbé wọ̀ lódìdí. Ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà kótó mọ̀ sọ̀rọ̀ bó ṣe lọ. Ẹ̀jẹ̀ Jésù kó làbẹ̀ tó àyè kótó mọ̀ sọ̀rọ̀ ayé bó ṣe lọ. Àyè iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ àti àkótó mọ̀ fọ̀ togotogo. Àrùkò ti di àkótó mọ̀ fọ̀ togotogo. Àyè kótó mọ̀ bàmí láti mọ̀ ṣe bó ṣe lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Nàkún fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára gbogbo agbé wọ̀ lódìdí. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára gbogbo agbé wọ̀ lódìdí. Àyè ẹ̀jẹ̀ Jésù àkótó mọ̀ sọ̀rọ̀ àyè lórí bó ṣe sọ lọ. Àyè kótó mọ̀ ṣe bó ṣe lọ. Èyí rí agbowó kótó mọ̀ jásọ̀rọ̀ láti mọ̀ gbé ṣe. Àyè òrèrè gbogbo àkótó mọ̀ wọ́n tó wà. Àyè kótó mọ̀ dára fún bó ṣe láàbò àkótó mọ̀ pọ̀ ní ìgbé àtúrò àti gbogbo bó ṣe bọ̀ lọ. Bàbá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù àkótó mọ̀ sọ̀rọ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ya kó túbọ̀ mọ sàn lórí ayé mi lórí gbogbo ṣe tí bó ṣe sàn lọ nínú rẹ̀. Ó yá kí túbọ̀ di àpáta ti gbòòlù iná àtàjùrù nínú rẹ̀ pápátá láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo tí Sátánì àtàrí kérékèrè, ègún, èpè àti gbogbo tí ṣe iṣẹ́ àwọn ènìyàn gbogbo tẹ́rù tẹ́rù àdìkọ́mọdé lọ lúlú àdìkún ó sì mọ di jóru tẹ́rù tó fún mi. Àkọ́kọ́ tó gbọ́dọ̀ di pàtàkì lórí ayé mi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún agbóhùn lódìdí. Àyè agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo fẹ́ agbóhùn lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní obìnrin ní àkótó agbóhùn lódìdí. Ẹ̀jẹ̀ Jésù rẹ̀ àkótó bọ̀ sàn náà ibo ṣe sàn lọ. Àyè kótó bọ̀ sàn náà ibo ṣe sàn lọ. Ọ̀yà àyè ní agbára àyè àkótó sọ ní ti àpáta àti gbòòrò ẹ̀kọ́ pátá àjẹtọ́ lọ. Àgbọ̀ sọ ní ti iná àtàjọ lọ pátá àjẹtọ́ lọ. Àìkébò tó lè pọ̀ ní àpáta àti gbòòrò ní àtàjọ ní àtàjọ lọ sí. Àìkébò tó lè pọ̀ ní agbára láti lè jẹ́ àpáta àti gbòòrò èyí ní àtàjọ nínú ẹ̀pátá àti lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ tóru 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 bó ṣe Sátánì àtàrí kérékéré, bó ti ṣe ìjọba òkun àti Sátánì àti ìjọba ìgbé wa gbogbo àìbó ti ṣe ègó èpè àti ìbàjẹ́ ìbú lọ gbogbo pátá. Èyí ó kó òkò jẹ́ ti agbègbè tàwùjọ ní àyè tí ibi tí wọ́n gba ti ibi iṣẹ́ ni àbí ti jọ lọ́rùn ní àbí tàwọn ènìyàn àtàwọn ègó tilẹ̀ ti rẹ ni àyè ogun ẹ̀jẹ̀ gbogbo àyè láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jọrọ tó tó ìjẹ́ pé kéètò bá kọlù mẹ́ àyè àbọ̀ fún sílẹ̀ àti àtúnṣe kankan. Bàbá ẹ̀yà kọlù fúnlẹ̀ mímọ́, ẹ̀yà kó fagbára rẹ sọ mi di àpáta àti gbòòrò ní ẹ̀kọ́ àti tẹ̀tẹ̀ wá lọ. Àyè sọ mi di ní àtàjọ ní pátá àti lọ. Àyè sọ mi di àpáta àti gbòòrò ní ẹ̀kọ́ àti lọ. Àyè sọ mi di àtàjọ ní pátá àti lọ. Àyè láti mọ kọ, láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jọrọ tó gbogbo tí ṣe ègó èpè àti bàjẹ́ gbogbo pátá èyí tí ṣe bàjẹ́ mú àní egun ogun ogun rẹ̀ ẹ̀jẹ̀ àyè yòókù nǹkan jẹ́ àyè tàwọn abínú ta ní àwọn iṣẹ́ tàbí àyè ní àwùjọ nínú ẹbí nínú ara ní ojú lọ́wọ́ ni àyè nínú ìjọ lọ́rẹ̀ àbí níta àwọn àjọ gbé tàwọn àgbẹ̀ tàwọn àbárẹ̀ ni olú àyè sọ mi ta pátá nínú pátá àyè nínú ẹ̀pá agbára ẹ̀jẹ̀ Jésù wọn sì yá àyè sọ mi ta pátá àti nínú ẹ̀ èyí náà àtàjọ nínú pátá láti mọ̀ kọ́ láti mọ̀ lọ́lọ́lọ́ láti mọ̀ jòrò jòrò jòrò. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí máa tagbára rẹ̀ nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹrù àti jìnjìnlá nínú ẹ̀ pátá tí gbogbo agbára rẹ̀ tó fi ń jọ́ lọ́rùn ni àti gbogbo agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tá a fi pè ní ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n tí kì í dé bàjẹ́ tí kò sí tuntun mìíràn lẹ́yìn rẹ̀, tí kò sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí àtàgbára wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìnlá nínú pátá tí wọ́n lọ ìjẹ́ pé gbogbo ibi kíbi tàbá tún rí ẹnikẹ́ni yóò kó tó tún gbégbèsè ibi kíbi kan nípa tèmi àmúyó bí ọtí wà nìkan mọ ọmọ ìjà náà àmúyó kó sì mọ para ẹ̀rùn pápátá nínú òun àti ìtara rẹ̀ pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù ńlá àti jìnnìjìnnà, ọ̀yà kọ́ mi fagbá àti lẹ́mìí mímọ́ rẹ ṣe èyí lẹ́mìí mímọ́ àti agbára bomi fagbó wọn lódìdí, èyí lẹ́mìí mímọ́ àti agbára bomi fagbó wọn lódìdí. Ọ̀yà nínú rẹ̀ láti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnà ní ọ̀pá àti lọ àti pẹ̀lú agbára ńlá tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí kò lábàá tí kò lábàá tí kì í bàjẹ́ láláì èyí tí ó fi àpè ní ẹ̀jẹ̀ tí kò tí kì í sá tí kì í bàjẹ́ ni Olúwa ìdá pé òun jẹ́ tuntun kan tí ó tuntun mìíràn lẹ́yìn rẹ̀. Bàbá kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ ṣe ẹ̀yà kó fún lẹ́mìí àtàgbára á sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pọ̀tà nínú ìtẹ̀jọba lọ. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni yóò kó òun tó bá tún dìde ogun àbí ọlọ́run àbí nira kan fún ayé mi mọ́sẹ̀ àní jíjọ́ àìkọ́ bọ́ bẹ́ẹ̀ sún jóró pátá àìkọ́ sì mọ pàrọ̀ nínú ọmọ àti ìtara ẹ̀fọ́ fúnra rẹ̀ àìkọ́ bọ́ mọ ìjẹ́ náà yóò sì mọ jẹrà ní àjọ pátá láìsí àánú kankan. Bàbá àní sọ mi di ẹ̀rù ńlá pátá nínú rẹ̀, àní sọ mi jìjìnlẹ̀ ńlá pátá àti wá lọ èyí tó ju gbogbo ẹ̀rù àti jìjìnlẹ̀ ó títí gbogbo ẹ̀rù àti jìjìnlẹ̀ gbogbo mi àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ń ṣe ìrúbà àti ètùtù tí kò sí ìrúbà àti ètùtù mìíràn mọ́. Bàbá àní orúkọ yóò sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àní sọ mi jìjìnlẹ̀ ńlá pátá ẹ̀yà kó bá pàtẹ mọ́ àní ẹnikẹ́ni yóò kó jẹbi yóò kó òkun wọlé wa àti ẹtí máa kó àjọ bíi nípa àti gbégbèsè fi pàṣẹ mi ọ̀yà àmú yóò bí ọtí wà nínú kọ́ ọmọ ìsúnmọ̀ ìjà náà àbúrò àti wọ́n sì mọ̀ ìjà náà àjọ pátá àti wọ́n mọ̀ parun sínú mọ́ àti ìtẹ́ àwọn bàtà nípa bá tó jẹ́ lọ́rùn ni olùkún fún ẹ̀mí mímọ́, olùkún fún agbára rẹ̀, olùkún fún ẹ̀mí mímọ́, olùkún fún agbára rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ sẹ́ olùkún orúkọ Jésù sẹ́ ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Àtagbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe bí ẹni tí kò lábìlà tí kò láti kì í díbàjẹ́ ni ọ̀yá wàá túbọ̀ fi dìmí ní àmúre ju bó ti dìmí ní àmúre lọ láti mọ mo pọ̀ sí ní agbára ju bó ti pọ̀ ní agbára. Gbogbo tí ń ṣe ògo mi, èrè ayé mi, ìṣeré mi, àyẹ̀mọ́ mi, ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú mi láì kọ́ ẹyọ kan, gbogbo wọn yá kó di gbígbà fún pátá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó sì dìílò fún mi, kó bẹ́ẹ̀ ti dìílò fún mi pẹ̀lú ayọ̀, ẹ̀mí gígùn, àlàáfíà, ìtura láì mú ìnira kankan dání. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún náà tó lọ agbéwò ní dídí.
Jésù Kristi. Agbára àti lẹ́ẹ̀mọ́ rẹ mo béèrè fún o.
Èyí lẹ́mí mímọ́ àti agbára rẹ àkọ́tún mo béèrè fún agbéwò ní dídí.
Olúwa gbé wọ̀ mí lódidi bàbá. Iná mímọ́ àtagbára rẹ bàbá.
Tí gbogbo agbára tó fi lọ bàbá àti ọkọ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kò lábìlà, tí kò lábùrọ̀, tí kò lábà wọn ni ìjẹ́ pé àní lẹ́yìn rẹ̀ kò tó sí ètùtù àti ìrúbọ kankan mìíràn mọ́.
Olúwa gbọ́dọ̀ kún mi fún lẹ́ẹ̀mọ́ àtagbára rẹ. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tí kò lábùlà, tí kò làbàwọ́n ni. Tó jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù kankan.
Bàbá àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára pàpàtà.
Ní orúkọ Jésù, Olúwa kún mi fún lẹ́ẹ̀mọ́ àtagbára rẹ.
Òyà tó kọ́ mi fún ẹ̀mí àti agbára pàpàtà ní orúkọ Jésù rẹ̀ akẹ́kọ̀ọ́ tó mọ̀ jálágbára gbogbo jálágbára ní pátá.
Olúwa kún mi fún lẹ́ẹ̀mọ́ àtagbára rẹ bàbá.
Òyà gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àyíṣe mi pátá, gbogbo tí ṣe àyẹ̀wò máa ṣe dà mi, àní gbogbo tí ṣe àní ẹ̀tọ́ mi níbi gbogbo pátá, àní gbogbo tí ṣe àṣeyọrí pátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú ni tí ṣàlàwọ̀ ogún mi ní orúkọ Jésù Kristi.
Olúwa, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ayé mi pátápátá, àyànmọ́ mi àti ìṣẹ̀dá mi, ẹ̀tọ́ mi níbi gbogbo bàbá, àṣeyọrí mi pátápátá, ògo àwọn ìran ṣáájú ní orúkọ Jésù.
Òyà àní kò dígbà pátá láì kó yọ kan, àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dígbà pátá láì kó yọ kan sọ, àní gbogbo pátá àní kò dígbà tẹ̀lé láì kó yọ kan, àní kò sì jílò fún nípa wá tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀, àní kò sì mọ jílò fún nípa gbàtà àṣẹ rẹ̀, àní kò mọ jílò fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo àtúntò àti ìdẹ̀ra nípa àṣẹ àtàgbára rẹ̀.
Olúwa kó di gbígbà pátápátá. Tèrè-tèrè kó di gbígbà pátápátá bàbá. Tèrè-tèrè gbogbo wọn pátápátá kó di gbígbà pátápátá. Wọ́n sì máa jílò fún nínú ayọ̀ àti àlàáfíà bàbá.
Bàbá àyà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, àyà kún fún ẹ̀mí mímọ́, àyà kún fún agbára rẹ̀, yóò ọ̀tọ̀ àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe, àní gbogbo tí ṣògo ayé mi pátápátá, gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé àti rí ayé mi, àní gbogbo tí ṣe ìṣe pátápátá ní orúkọ Jésù, àkójú pé pátá láì kó yọ kan, àní gbogbo ẹ̀kọ́ dígbà pátá láì kó yọ kan, àní kò sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, àní tẹ̀lé tẹ̀lé agbẹ́ ẹ̀kọ́ dígbà pátá láì kó yọ kan, gbogbo tí ṣògo àwọn ọ̀rọ̀ ṣàjò àní tí ó kọ́ ni, àní akójú pátá tẹ̀lé tẹ̀lé láì kó yọ kan sẹ́, àní tó bá ara ogún mi ni, àní kò sì mọ jílò fún nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti àti ìdẹ̀ra rẹ̀ àti agbára rẹ̀ àti àṣẹ láì mú ìyàkọ̀ dání.
Olúwa kún mi fún ẹ̀mí Olúwa kún mi fún agbára rẹ̀. Ní ọ̀tún Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo ayé mi, àtẹ̀tọ́ ayé mi pátápátá. Ní orúkọ Jésù, Olúwa kó di gbígbà pátápátá. Gbogbo ẹ̀ kó di gbígbà pátápátá láì kú ọ̀kan. Tèrè-tèrè jẹ́ pé Olúwa. Gbogbo tí ń ṣe ògo àwọn ìran ṣáájú ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Tó pé Olúwa Ọlọ́run àwọn bàbá àti agbára rẹ bàbá.
Olúwa, àní orúkọ Jésù, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, gbogbo iṣẹ́ ìtọ́jú àti ogun àti pè mí bàbá àkójúgbà fún gbára láì kọ́ ìyọkàn lẹ́yìn orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa kún fágbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí rẹ bàbá. Olúwa kún fágbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí rẹ bàbá.
A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, nítorí pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dà sílẹ̀, tí kò lábùdá, tí kò lábàwọ́n, tí kò lẹ́gbẹ́, tí kì í díbàjẹ́, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù àti ìrúbọ kankan mìíràn mọ́. Ọ̀yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àkọ́dà sílẹ̀, èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ohun rere gbogbo pátá tí ààyè kò ní tó, kò ní sí tó láti gbà. Ọ̀yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ògo, ọlá, ohun rere, ayọ̀ pápátá gbogbo tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran mi àti ohun rere tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ìran mi, yá kó dìrọ̀ fún mi láti mọ gbéṣe báyìí, kó dìrọ̀ fún mi láti mọ rí lò. Àní kí gbogbo àmọye gba àwọn ènìyàn náà bá mi, àní kó sì mọ jàǹfààní nínú ìkórè ayọ̀ mi, ayé tí wọn náà kó sì mọ yí padà sí ìwọ Ọlọ́run, sọ́dọ̀ Ọlọ́run alààyè láti mọ yorùbá ológo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, àkọ́tún agbára àti lẹ́yìn mọ́lẹ̀ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí o, nítorí pé àní Jésù ti da ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ àní fún ìgbàlà àti ìrúbọ àti tuntun àti ìràpadà aráyé, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti tuntun mi náà kankan mọ́ lẹ́yìn rẹ̀ ni.
Ayérayé, àkọ́tún agbára lẹ́ẹ̀mọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Olúwa, nítorí pé Jésù ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ bàbá. Ní orúkọ Jésù Kristi, Olúwa, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, tí kò làbùlà, tí kò làbàwọ́n ni bàbá.
Olúwa, pẹ̀lú agbára tí ó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò fi lábìlà, tí kò lábìlà, tí kò lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ kí lóṣù lé àti irú rẹ̀ tó sí òṣù àti ìrúbọ mìíràn mìíràn. Ó yá, àní kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ṣe.
Ní orúkọ Jésù, Olúwa kún fagbára àti lẹ́ẹ̀mọ́ rẹ̀.
Ó yá, kún fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀, èyí lẹ́mìí mímọ́ àti agbára gbogbo agbéwọ̀ mi lódìdí.
Olúwa, iná ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi bàbá.
Ó yá, ilé mímọ́ àti agbára gbogbo agbéwọ̀ mi lódìdí. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àkùnrin sílẹ̀, ànító bẹ̀ jẹ́ kò ní sí láti gbà, èyí tó pọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtàgbára rẹ ni.
Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìníṣẹ́kù ní orúkọ Jésù tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àtagbára rẹ̀ ni.
Ó yá, àìké bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Ó yá, ké bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí.
Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní fún wọn báyìí.
Ní àjọṣe, àìké bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí.
Ní àníṣẹ́kù, kí n bẹ̀rẹ̀ sí ní fún wọn báyìí.
Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́.
Agbára àti lẹ́ẹ̀mọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí bàbá.
Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́.
Olúwa kún fagbára rẹ̀.
Ó yá, kún fún agbára ní orúkọ Jésù Kristi.
Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ bàbá.
Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá àtàgbára rẹ ni.
Ní orúkọ Jésù, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ bàbá.
Olúwa, àìké bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Ayé mi akọ́lẹ̀ sí fún olóògùn pátá tí bàbá sọ, àní ògo tẹ̀lé òrùlé nínú ra mi, àní orere tẹ̀lé ògbésẹ̀ nínú ra mi ni, àní fún èmi tó bá sọ yà kọ́ bẹ̀ sí gbé ṣe báyìí, àní kọ́ bẹ̀ sí jílò fún pátá, àní pẹ̀lọpọ̀lọpọ̀ ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ láì múra ẹ̀kan dání, àní tó bẹ̀, àní orúkọ sọ, àní kí ìmẹ̀ kó yà lọ́pọ̀ láti wá sí omi gbé àmọ́yé gbà lọ́nà máa wé nìyẹn, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rere, àní láti m
Kí n bẹ̀rẹ̀ sí ní kó bàbá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Ògo tẹ́nìkan ò rẹ̀ nínú ìran mi ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní fún bàbá. Pẹ̀lú ayọ̀ àtàlàáfíà àníṣẹ́kù bàbá. Ní orúkọ Jésù, àmọ́yé gba ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀
Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Ìpè àti fàmílì náà mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Ohun gbogbo tí ń ṣe tèmi pátá kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Èyí tí ẹnikẹ́ni ò sì ní sí, ẹnikẹ́ni ò ní sí láti ní agbára àti dàrú àbí dìrú àbí ìbàjẹ́ mọ́. Bàbá, fi àjùlọ àtagbára rẹ ẹ̀yà bẹ̀rẹ̀ ṣe mí ní ògo. Dàmíláre pátápátá nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábàlá, tí kò lábàwọ̀n, tí kò lẹ́gbẹ́, èyí tí kò sétùtù àti ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, òun la pè ní ẹ̀jẹ̀ agbára. Ẹ̀jẹ̀ pé kò sí ìrúbọ kankan mìíràn, àní kò sí ètùtù mìíràn mọ́, àní lẹ́yìn rẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi, òun la pè ní ẹ̀jẹ̀ àní tí kì í sá, ẹ̀jẹ̀ tí kì í tí kì í díbàjẹ́, ẹ̀jẹ̀ tí kò lábùlà, òun ní ẹ̀jẹ̀ ìgbàlà. Lẹ́yìn rẹ̀ kò sí ìrúbọ mọ́. Èyí tí mo ṣe kí o bá bọ́ bẹ̀mí mímọ́, àní orúkọ Jésù Kristi, àní tí mo bá tó fi jẹ́ Ọlọ́run ni, àní tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù nípasẹ̀ ẹ̀jẹ̀ yìí, ó yá dàmí láre pátápátá. Ọlọ́run dàmí láre pátápátá, ó yá jẹ́rìí mi láre pátápátá, ó yá dàmí láre pátápátá. Ayé mi akọ́bẹ̀ sí fọ́ togotogo, àní iṣẹ́ mi kọ́bẹ̀ sí fọ́ togotogo, ìpàdé fàmílà iṣẹ́ ìṣòro àkọ́bẹ̀ sí fọ́ togotogo, àní gbogbo tí ṣe tèmi Olúwa akọ́bẹ̀ sí fọ́ togotogo, àní nínú rere, nínú ayọ̀, nínú àfẹ́, nínú ìgbéga, ayé mi akọ́bẹ̀ sí mẹ́ta báyìí tó kọ́ bá tó ṣe mọ́. Olórun bàbá mẹ́mí mímọ́, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà àní bẹ̀rẹ̀ sí dàmí láre nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àní pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kò lábàlá, tí kò lábàlá, tí kì í bàjẹ́ ni, èyí tí àní kò sí ìwà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Wọ́n á ní orúkọ Jésù àdàmílẹ̀ pátápátá, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, Olúwa dàmílẹ̀ pátápátá, ayé kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, Olúwa ayé kọ́ bẹ̀rẹ̀ sí pàmì nínú ògo sẹ́, àní iṣẹ́ mi, ilé mi, ọ̀dọ̀ mi, gbogbo àṣẹ ọ̀sẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, Olúwa àní ní agbára tí ìbẹ̀rẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ tó máa pọ̀ ṣe, Olúwa ní orúkọ Jésù Kristi, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi dàmílẹ̀ pátápátá, ẹ̀jẹ̀ Jésù àfi ṣe ní àṣẹ pátápátá, àti gbogbo àti òfin jọ̀lọ̀ mi àfi àtúndọ̀ rẹ̀, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kò lábàwọ̀, tí kò lábùlà ni, ìjẹ́ pé kò sí òrùba àti tùmí àmọ́ lẹ́yìn rẹ̀ ni, lórúkọ yà fi dàmílẹ̀ pátápátá, ẹ̀yà fi ṣàṣepọ̀ ẹ̀rí ayé mi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ mi, àti àti ìfàmì ayé mi, àkọ́bẹ̀ sí fọ́ togotogo, àkọ́bẹ̀ sí fọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ sí fọ́ togotogo, àkọ́bẹ̀ sí fọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, gbogbo ògùn àṣẹ àkọ́bẹ̀ sí fọ́ jẹ́ tirẹ̀ lọ. Bàbá ọ̀yá àdìsẹ́ àṣìṣe tó wá bá tó jọ lọ́dún àánú rẹ̀, ọ̀yá gbà jùlọ àti bá ẹ̀rọ àdàmílẹ̀ àkọ́bẹ̀ sí fọ́ bá tó lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olórin kọrin, ó ronú títí ó wá kọrin, ó sọ wípé kí ni? Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó sàn, ó sàn lé mi lórí, ó sàn, ó sàn nínú ayé mi. Nítorí pé kí ni, níwọ̀n bá tí ẹ̀jẹ̀ Jésù bá ti ń sàn léèyàn lórí, tó ń sàn nínú ayé ènìyàn tí ò dáwọ́ dúró, kò sí ohunkóhun kan tó tó bẹ́ẹ̀ tó lè dáyàn dúró láti ṣe wọn fọ̀ nínú ògo, láti máa ṣe rere. Nítorí pé ẹ̀jẹ̀ yìí ló pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro, ẹ̀jẹ̀ yìí ló sọ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àní àwọn ẹni bẹni gbogbo rẹ̀ ló sọ wọ́n di aláìlágbára àti asán. Ẹ̀jẹ̀ yìí ló sọ gbogbo tí ń ṣe ìrúbọ àti ètùtù gbogbo di òfo, di irọ́, di èké. Tí ó bá sí ẹ̀jẹ̀ Jésù Kristi ni, gbọ́, gbogbo ìrúbọ táwọn èèyàn rúbọ, gbogbo òtítọ́ táwọn èèyàn ṣe, òtítọ́ àti òdodo pọ́nbélé ni o. Náà lọ́fà tó jẹ́ pé ẹni tí ó bá ní Ọlọ́run, tí ó bá ní Jésù Kristi náà rẹ̀, tí ó bá mọ gbé nínú, tí ó bá jẹ́, tí ó bá fi ti Ọlọ́run àti Jésù ṣe, wò ó, tó bá ti tẹ ẹ̀jẹ̀ bí tí bá ti rẹ̀ yìí, tí wọ́n á pè ní ń tọ̀ lórí báyìí, ká mọ́ kọ́bọ́ ní ṣe kínní ní wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ẹni tí ẹ̀jẹ̀ Jésù bá ń sàn nínú ayé rẹ̀ láì síbi àti àṣẹ tí kò dá, kò sí ìrúbọ tí wọ́n lè ṣe ìtòlè lápá kankan nínú ayé rẹ̀, nítorí pé kí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ó gbé gbogbo tí ń ṣe ìrúbọ gbogbo àti ẹ̀jẹ̀ gbogbo mì. Ó ti ba gbogbo ṣèṣe gbogbo ìrúbọ táwọn èèyàn ṣe nípa àti ẹyẹlé ni o, títa adìẹ ni o, ti màlúù ni o, títí àgbò ni, ti ewúrẹ́ ni o, yóò kó lè mọ̀ láti mọ̀ ṣe ìrúbọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti ba gbogbo wọn jẹ́, ó borí gbogbo wọn. So gbogbo wọn ò níṣẹ́ kankan tí wọ́n lè ṣe, àyàfi fún gbogbo àwọn tí wọ́n bá fi tọ́lọ́run ṣe. Èyí tó fi ṣe pàtàkì fún ọ láti fi tọ́lọ́run ṣe ní gbogbo ọ̀nà nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ̀ pé ó ti yọ, ó lè mọ ìdí pàtàkì tó fi ọkọ̀ gbàdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní Jésù ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Èyí ni ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábùlà, tí kì í díbàjẹ́. Èyí ni ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù, jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù kankan mọ́. Tí gbogbo tó fi jọ́lọ́run, ẹ̀yà àní fi ẹ̀jẹ̀ dá mi láre pátápátá, kó tó mọ sàn ju bó sàn lọ ayé mi, kò tún gbọdọ̀ dá, kò gbọdọ̀ dá ó dúró láti mọ sàn. Ọ̀yà gbogbo tí ń ṣe àní ire, ayọ̀, ìgbéga, ìṣerere gbogbo kọ́pẹ́ ti já sí ìrọ̀rùn fún mi láti mọ ní àti láti mọ gbé ṣe. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kúrò àti òṣè mọ́. Gbogbo tí ń ṣe ewu ìdààmú àti ìyàn ìgbà kẹyìn ni gbogbo wọn, ẹ̀yà kọ́ mọ fò mí ru. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Jésù Kristi ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dà sílẹ̀, àní fún gẹ́gẹ́ bí ìrúbọ àti ètùtù, àní fún ìgbàlà rẹ pátápátá. Àní ẹ̀jẹ̀ yé, àní ẹ̀jẹ̀ tí kò lápúrà, ẹ̀jẹ̀ tí kò lábàwọ̀, ẹ̀jẹ̀ tí kì í ti bàjẹ́, àní ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ, jẹ́ pé lẹ́yìn kò tún sùúrù àti ètùtù kankan mọ́. Èyí mo ṣe ké o tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi, jẹ́ kọ́ra ayé mi kọ́ ká ọ lára. Ọ̀yá àní ní orúkọ Jésù, àní ẹ̀jẹ̀ yà fi gba ayé mi lọ́wọ́ ta. Àní ẹ̀jẹ̀ àtọ̀ mo sọ̀nù ayé mi wá mo sọ̀nà, àní àtọ̀ mo fọ̀nù ayé mo ṣe fọ̀nà, àtọ̀ mo sọ̀nù ayé mo ṣe sọ̀nà, àtọ̀ mo fọ̀nù ayé mo ṣe fọ̀nà. Àní oréré ayò wọ́n bá gbogbo ẹ̀yà kó túbọ̀ jẹ́ tèmi ó ti jẹ́ tèmi lọ. Àní orí ayò kó túbọ̀ wọlé fún wa gbogbo wọlé fún wa. Àní gbogbo tí ń ṣe ewu ìgbà kẹyìn rẹ̀, ẹ̀yà kó bẹ̀ sí ní fòmí wọn bàtà. Àní gbogbo tí ń ṣe ìjì ìgbà kẹyìn rẹ̀, ẹ̀yà kó bẹ̀ sí fòmí wọn bàtà. Àní ayé mi kó bẹ̀ sí fọ togotogo, àní iṣẹ́ mi kó bẹ̀ sí fọ togotogo. Oréré ayò ẹ̀yà kó bẹ̀ sí jọ̀rọ̀ láti mọ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àní yẹn kó mi mọ̀ pọ̀ ní oréré, àní kó mọ̀ ṣe mọ̀ dààmú mọ̀ ìdààmú bàtà. Àní kó tó bàtà ní ayé mi iṣẹ́ mi lóṣù mi dáwọn nípa gbogbo. Àní ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi sẹ́, ẹ̀yà kébẹ̀ sí ní ṣe rere. Àní oréré tó ní akúlà ṣe ìdí fún mi nínú ìrora mi, ẹ̀yà kó bẹ̀ sí ní ṣiṣẹ́ fún mi bàjẹ́. Olú àní kó bẹ̀ sí láti mọ̀ ṣe rere, àní ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, ìbú kó bẹ̀ jẹ́ tèmi. Olúwa àní dìde lọ́rọ̀ ayé mi wá gbé wa tó fi jọ́ lọ́rùn ni, àní dìde lọ́rọ̀ àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Àní tó pé àní ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìrúbọ àti ìṣòro àti ìtùmẹ́lẹ̀ rẹ̀ ni, ẹ̀jẹ̀ tí kò lábàá tí kì í jẹ́ báyìí kì í sàn tí kì í dá yìí. Olúwa àyọ̀ àmọ́ mo sọ̀rọ̀ ayé mi, àti gbogbo àjọkọ̀ mọ̀ sọ̀rọ̀ ayé mi, àti láì dáwọ́ dúró àkọ́ mọ̀ sọ̀rọ̀ nígbà gbogbo lórí ayé mi, àìkọ́ mọ̀ sọ̀rọ̀ ayé nígbà gbogbo ní orúkọ Jésù kọ́ bẹ̀ sí dáwọ́ dúró sẹ́. Ọ̀yá ayé mi akọ́ bẹ̀ sí pọ̀ fún òrèrè, ayé kọ́ bẹ̀ sí bẹ̀rẹ̀ ní òrèrè, àní gbà gbogbo ayé kọ́ bẹ̀ sí kòtòkòtò, àní òrèrè ayé kọ́ bẹ̀ sí lọ láti mọ̀ ṣe, àní gbẹ̀gà gbogbo kọ́ bẹ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà sẹ́, àní láti gbogbo àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí wọ́n tọ̀ mí láṣẹ, àní gbogbo tó gbọ́dọ̀ mọ̀ dàmí ṣe ìlú ọ̀run kò tó gbọ́dọ̀ mọ̀ dàmí àti gbogbo ọ̀nà sẹ́. Ọ̀yá àní gbogbo tí iṣẹ́ ìṣẹ́ ẹ̀kọ́ bẹ̀ sí nígbà dáwọ́ ayé mi. Olúwa ẹ̀jẹ̀ Jésù yà mọ̀ fi ṣe àṣìgbọ́ ẹ̀mí ayé mi. Àwọn ọmọ sọ̀rọ̀ ayé mi sẹ́, àwọn ọmọ sọ̀rọ̀ ayé mi kọ́ mọ̀ sí dáwọ́ dúró, àwọn ọmọ sọ̀rọ̀ ayé mi kọ́ mọ̀ sí dáwọ́ dúró sẹ́, àkọ́tọ̀ sọ̀rọ̀ ìbò ṣe sọ̀rọ̀ ọ̀yá ìgbéyàwó kọ́ mọ̀ jẹ́ tèmi, àṣọ kọ́tọ̀ jẹ́ tèmi, ìyẹ̀sọ́ kọ́tọ̀ jẹ́ tèmi, ní gbogbo ọ̀nà àyàkítọ̀ wọlé àdúgbò àgbòsí gbà lọ, àní mo ti wọ̀nà mẹ́ta oore tó ní àṣìṣe mi rẹ̀ akọ́bẹ̀ jẹ́ àṣìṣe bẹ́ẹ̀, àdókò ìgbéga kọ́bẹ̀ jẹ́ tèmi, ògo tó ní apá mi láti wọlé akọ́bẹ̀ jẹ́ lórí kọ́bẹ̀ jẹ́ fún nípa bàtà ṣẹlẹ̀ olúwa ṣàṣìṣe.
Nínú ayé mi bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, òun ni ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ tí ò sí ìrúbọ àti tùmẹ́rìn lẹ́yìn rẹ̀ mọ́. Òun ni ẹ̀jẹ̀ tí ń gbanilà tí kì í báyìí, tí kì í sá, tí kì í tí. Ọ̀yá fi sọ ayé mi di mọ́ pápátá látàkókò yìí lọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ire ayé mi níbi gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ọwọ́ àyè òun padà, mo pàṣẹ ni, ẹ̀jẹ̀ Jésù sàn lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù ń fọ̀ nínú ayé mi àti gbogbo tí ń ṣe tèmi, gbogbo tí ń ṣe ògo ayé mi, ẹ̀tọ́ mi, ire ayé mi àti ìpín ìpadà gbogbo, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni èyí tí mo lójó fi kú ni, mo pàṣẹ, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lóò fún mi. Iṣẹ́ mi ẹ̀yà bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, ilé ọ̀nà mi bó ti tèmi ẹ̀yà bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní ẹ̀jẹ̀ Jésù Kristi èyí sọmọ bíbélì kan ṣoṣo, àní wọ́n ta sílẹ̀ ni, àní fún orúkọ àti ètò àti ìgbàlá aráyé ni, èyí tí kì í ṣe, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábàá wọn, èyí tí kì í jí bàjẹ́, tí kì í sá, tí kì í ti láíláí. Ó àní ni mo bèrè fún ẹni orúkọ Jésù àfijá mi láyé pápátá, ẹ àbọ̀ mo ṣe láyé pápátá tó fà lọ, ẹ àbí ẹ̀kọ́ àmọ́ fọ́ tó wojú bó ti fọ́ lóògùn lọ, ayé kọ́ mọ gbilẹ̀ nínú ògo bó ti fọ́ lọ, iṣẹ́ mi lọ́dọ̀ àmọ́ fọ́ lóògùn bó ti fọ́ lóògùn lọ, àní oríire bó akọ́bẹ̀ jẹ́ ìbò jẹ́ tèmi lọ. Ìjẹ́ mọ́ pàṣẹ ní orúkọ Jésù Kristi, ẹgbọ́ o gbogbo tí ń ṣe ògo ayé mi, àní ẹgbọ́ gbogbo tí ń ṣe ìṣeré ayé mi, ẹgbọ́ gbogbo tí ń ṣe ìrẹ́lẹ́ ayé wa gbogbo, àní ẹgbọ́ gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ṣàìsùn ni, àní ìran bàbá nínú ìran ìyá ni, àní tó yẹ kó jẹ́ tó lè jẹ́ fi kọ́ ni, ọ̀yá àní ẹ padà sún ayé mi, èmi ò ní ìkànnì mọ́ padà sí mo yẹ padà sún ayé mi, ẹ bẹ̀ sí díò fún nípa agbára àti àṣọlọ rẹ̀, èyí tó ló pé kéde, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, àní rí ẹ̀jẹ̀ tí ń ṣètò àti ìrúbọ ni, èyí tí kò lábìlà tí kò lábàwọ̀ tí kì í bàjẹ́ láláì ni, ìjẹ́ pé lẹ́yìn kò sí ṣètò àti ìrúbọ kankan mọ́, àní ó sọ lórí ayé mi ni, àní ó lórí ayé mi, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àwọn ti dá mi láàrin, àní ó ṣàṣepọ̀ ìlú ayé mi, ọ̀yá àní nínú iṣẹ́ ìránṣẹ́ ní sọ́jọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àní ló ń fọ̀, òun ló ń fọ̀ fún mi sẹ́, òun ló ń fọ̀ lórí ayé mi, òun ló sọ̀rọ̀ ló sọ̀rọ̀ sọ̀rọ̀ ló ṣe bàbá àní mo pàṣẹ, ọ̀yá ní orúkọ Jésù Kristi òkú ayé mi, àní ìrẹ́rẹ́ ayé mi gbogbo, ìṣerere mi, àyẹ̀mọ́ mi, àní ọgọ́ àwọn ọ̀rẹ́ ìṣáájú mi, àní ìrọ̀rẹ́ mi gbogbo ni lórúkọ Jésù yà àní padà sí ayé mi rẹ, ẹbẹ̀ sí dúró fún pátá, èmi ò ní nǹkan tó ní nǹkan, àní mo pa ní àṣẹ, àní ẹ pọ̀ ní ìjẹba padà sí ayé mi, ẹbẹ̀ dúró fún pátá, ìjọba kò tún sí pàtàgbà kankan, àní tó sẹ́yìn kan tó tún ní àtàgbà lórí ayé yín mọ́, àní bí o ṣe mi kan ṣoṣo nípa ikú àtẹ̀jẹ́sí àti ìrúbọ àtẹ̀jẹ́ Jésù Kristi ni, Èyí tí kò lábàrà, tí kò dábàrà, tí kò tún sùn àti tòmíràn kankan mọ́.
Èyí tí kò lábàwọ́n bàbá.
Àìmọ́ bá ṣe ní orúkọ Jésù padà sọ ayé mi.
Mo pa láṣẹ, ó yẹ padà, ó yẹ padà, mo pa láṣẹ.
Ẹ̀bẹ̀ sí dúró pátá nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ẹ̀mí gígùn àti ìgbéga níwà àwọn tó lójoojúmọ́ nípa agbára àti àṣẹ náà àti àtìlẹ́yìn Ọlọ́run aláyè.
Ó yá ìfọ̀kànbalẹ̀, ìtura àti ẹ̀mí gígùn bàbá. Ní orúkọ Jésù.
Gbogbo tí ìṣògo ayé mi, àgbo tí ìṣe ayé mi, gbogbo tí ìṣe àyẹ̀mọ́ mi, àgbo tí ìṣe mi, àní gbogbo tí ìṣògo àwọn ọ̀rọ̀ ìṣàjú rírọ̀ mi, ìjẹ́ kò tó orí ìjọba kò ní mo bá ṣe ẹ padà sínú ayé mi sẹ, ẹbẹ̀ sí yóò fún pátá, ẹ padà sọ ìmọ̀ ẹbẹ̀ sí òun pátá.
Gbogbo tí ṣògo ayé mi, ire ayé mi, àyànmọ́ mi bàbá. Gbogbo tí ṣògo àwọn ọ̀ràn ṣáájú mi bàbá. Mo pa láṣẹ, kẹ́ padà sínú ayé mi. Ó yẹ padà orúkọ Jésù
Àní tó pé ẹ̀jẹ̀ Jésù ṣe parí iṣẹ́ pátá, àní kò sí ìdí àtìdúró kankan mọ́, àní agbára kan kò tó ní ẹ padà sọ ẹbẹ̀ sí òun pátá àti àṣẹ náà wà láyé.
Kò sí ìdíwọ́ àti kankan mọ́ bàbá. Ó yẹ pa láṣẹ kẹ́ padà ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀, kìí ṣe nítorí nǹkan méjì bí kò ṣe pé nítorí ògo àti iṣẹ́ rere mi láti di lílò fún mi láì múnira kankan dání. Ibi gbogbo yòówù kó wù kẹwàá, ẹbẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ẹ̀jẹ̀ Jésù ti dá mi láre, ẹ̀jẹ̀ Jésù sì ń ṣàn lórí ayé mi, lórí gbogbo ṣe tèmi, ó sì ń fọ̀n nígbà gbogbo láì dákẹ́. Mo pa ní àṣẹ ní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ayé mi kọ́ àtọ̀ mọ búyọ togotogo bó ṣe ń búyọ lọ. Iṣẹ́ mi kó tó mọ fọ togotogo bó ṣe ń fọ lọ. Àní bí ọjọ́ ṣe ń yọ láìsí ìdíwọ́ àti ìnira kankan fún, tí òòrùn náà ràn láìsí àti ìnira kankan fún, tẹ́nikẹ́ni ò sì lè dá ọjọ́ dúró wípé kọ́mọ̀sì yọ àbí dá òòrùn dúró wípé àbí gbé òògùn gbé pamọ́ pé kọ́mọ̀sì ràn kọ́ èèyàn mọ́sí kọ́mọ̀sì mọ́lẹ̀ fún aráyé ni. Ògo ayé mi ẹ̀yà kọ́bẹ̀sì ní buyọ láìsí ìdí àti ìdíwọ́ kankan. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kọ́bẹ̀sì ràn kọ́ ìsìn mọ́lẹ̀ ní tẹ́nikẹ́ni ò sì lè dábọ̀ àbí gbé pamọ́. Ẹ̀rí ayọ̀ mi kọ́ túbọ̀ lógo bó ṣe lógo lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi bàbá.
Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣàyọ̀ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run sáà ti gbé yín kalẹ̀, kì í ṣe fún nǹkan méjì bí kò sí pé nítorí ti tèmi.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ọlọ́run sá ti gbé yín kalẹ̀ bàbá. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárí ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ìrúbọ tí kò lábà àwọn, tí kò lábúrò àti kìí jẹ́ báyìí, tí kìí já tí kìí tí ni.
Olúwa tó ṣe ìrúbọ tí kò lábùlà, tí kò lábàwọ́n bàbá.
Ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀jẹ̀ pé òun ni ìrúbọ kan ṣoṣo lẹ́yìn ẹ̀kọ́ tó ìrúbọ àti tòmíràn kankan mọ́ ni.
Òun ni ìrúbọ kan ṣoṣo bàbá.
Àní ó ń sàn lórí ayé mi, ó ti dá mi láre, ó ti ṣàṣepé iṣẹ́ lórí ayé mi, ó sì fọ, ó sì tó ń fọ àwọn togotogo tá a ṣe.
Ó ń ṣàn lórí ayé mi, ó ti dá mi láre. Ó ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi bàbá.
Àní kò jẹ́ pàṣẹ mọ́ fọ lórí ayé mi lórí iṣẹ́ lórí gbèsè mi.
Olúwa kò dẹ́kun àti máa fọ̀.
Èyí tí mo ṣe parí àṣẹ fún ẹgbọ́n gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi.
Ní orúkọ Jésù.
Àní láti wọ́n ní orúkọ Jésù ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́yìn.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi bàbá. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa jíṣẹ́ ayọ̀ fún mi bàbá.
Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́yìn. Èyí jẹ́ pé àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni òun dàbí togotogo, àní òun dàbí tọ́látọ́lá, àwọn dàbí fún àti fún iṣẹ́.
Ó dá mi tògótògó, òun dá mi tọ́látọ́lá bàbá.
Ọ̀yá àní kò àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀, ẹ̀yin ṣe torí kan mi nítorí ta ayé mi ni.
Ní orúkọ Jésù, Ọlọ́run gbé yín kalẹ̀ bàbá.
Ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́yìn.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára ayé mi bàbá.
Ayé mi akọ́ ẹ̀sìn pọ̀ nínú ògo bó ṣe pọ̀ nínú ògo lọ. Àní iṣẹ́ mi kọ́ ẹ̀sìn pọ̀ nínú ògo bó ṣe pọ̀ lọ.
Ní orúkọ Jésù, pọ̀ nínú ògo bàbá.
Iṣẹ́ mi akọ́ ẹ̀sìn pọ̀ nínú ògo bó ṣe pọ̀ nínú ògo lọ. Àní orúkọ Jésù, ògo ayé mi àkọ́kọ́ sí búyọ pẹ̀lú àṣìlágbára Ọlọ́run aláyé.
Ní orúkọ Jésù, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ bàbá.
Àní bí ọjọ́ ṣe búyọ láì mú ní àkàrà àtijọ́ kan dání.
Bí ọjọ́ ṣe ń búyọ bàbá. Ní orúkọ Jésù, ògo ayé mi bàbá kó sì máa ràn.
Ògo ayé mi àkọ́kọ́ sí ní búyọ kó sì mọ ràn bí òrùn ṣe ràn. Àìjẹ́ kí lórí gbé pamọ́ àbí dáwọ́ bò.
Ní orúkọ Jésù Kristi.
Àìgbé kọ́ mọ̀ ṣe ránṣẹ́. Àní kí ògo ayé mi àkọ́kọ́ búyọ kó sì mọ pọ̀ sínú rere ní orúkọ Jésù.
Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí máa pọ̀ sí, kó bẹ̀rẹ̀ sí máa jinlẹ̀ ní rere bàbá.
Ayé mi kó sì mọ fọ́ togotogo. Àní ẹ̀rí ayọ̀ mi àkọ́kọ́ ní ògo tó ga tó tóbi tó lágbára jùlọ.
Ẹ̀rí rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní ìbò ògo bàbá.
Èyí tí kò lẹ́kọ́ tó lóde wọn. Àṣìṣe ni wọ́n pa gbogbo ẹ̀yà ń kẹ́ lórí sẹ́ oníròyìn ayọ̀ mi.
Ní orúkọ Jésù, àṣẹ ni mo pa o.
Ẹ̀yà bẹ̀ kẹ́mẹ́ ẹ̀jẹ̀ tí àmì fún mi sí.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi bàbá.
Ẹ̀bẹ̀ kẹ́mẹ́ ẹ̀jẹ̀ tí àmì fún mi. Àní ẹ̀wẹ̀ kẹ́mẹ́ ẹ̀jẹ̀ gbogbo ẹ̀yà ń kẹ́ lórí sẹ́ oníròyìn ayọ̀ mi.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi bàbá.
Àní Ọlọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi ni. Ibi ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ sí àmì fún mi sẹ́.
Ọlọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi bàbá.
Ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ sí àmì tó pé ẹ̀jẹ̀ Jésù ní sẹ́ àwọn ti bá gbé iṣẹ́ àti òkùnkùn lọ́pàá.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi bàbá.
Àní kò sí agbára àtijọba kan àti tó tún ní àṣẹ mọ́.
Ní orúkọ Jésù, kò sí agbára kankan àti ìjọba kankan bàbá láti máa ṣèbòjú fún mi bàbá.
Àní láti lè ṣèdúrà mi jìnnà fún yín. Àní láti kàn mí lára. Àbí láti lè ṣe ìbòjú fún mi pé kẹ́ mọ́ sí ìrìn mi. Ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ sí àmì fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ sí àmì fún mi.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ fún mi bàbá.
Àní ẹ̀jẹ̀ Jésù ti dá mi ó sì fọ̀ lórí ayé mi láti máa ṣe owó ṣe mi.
Ẹ̀jẹ̀ Jésù ó ti dá mi láre bàbá.
Ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ sí àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, Jésù sọ̀rọ̀, ó lè wọ ọkùnrin gbé àkéte rẹ kó sì mọ́ lọ. Àwọn kan wá dìde, wọ́n sọ pé kí ló tó fi gbé àkéte rẹ̀, pé kò tọ́ sí láti gbé àkéte rẹ̀ lẹ́yìn tí wọ́n ń kọ̀ láti ràn lọ́wọ́. Wo tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, ojú padà tì wọ́n, nítorí pé ní tí wọ́n fẹ́ ṣe ni wípé kí ọkùnrin yẹn kó padà sínú dùbúlẹ̀ àìsàn rẹ̀ kó má ṣe dìde. Ṣùgbọ́n torí pé ẹ̀jẹ̀ Jésù àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ó ju tí wọ́n lọ, ọkùnrin yẹn padà bọ̀ sínú àìsàn yẹn mọ́, ó gba ìwòsàn pátápátá. So àwọn yẹn ni wọ́n gba ìrètí jù, ẹni tí ó kú kú, ẹni tí ó ya wèrè ya wèrè. So ọkọ àkùsọ̀wọ̀sẹ̀ náà, wọn náà pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù ń fọ̀ nínú ayé mi, ó sàn, kò sì dẹ́kun àti mọ̀sán, ó dá mi láre. Ta lẹ́yìn wo tẹ́ wá sọ pé ẹ fẹ́ mọ dá mi lẹ́bi, yálà èmi, iṣẹ́ mi, àbí ohunkóhun kan tí ṣe tèmi àbí ilé mi pátápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ wọnú gbèkúngbèrè lọ, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti agbára àti gbogbo ilé yín, Ẹ wọnú ìgbèkùn gbére lọ, ẹ ṣòfò dànù, ẹ kú dànù láìsí àánú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹni yòówù kó òkè ẹ̀jẹ̀ mi ò fẹ́ mẹ́ni tí ẹ ṣe. Ṣùgbọ́n òun kan tí mo fẹ́ kọ́ dá yín lójú ni wípé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù. Ìjẹ́ pé kò dábàá, kò dábàá àti kìí báyìí kìí sàkìtì ni. Ìjẹ́ pé kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Ó ń sọ̀ lórí ayé mi, ó ń sọ̀ lórí iṣẹ́ àti ìrọ̀ṣẹ́ ìjọba àti ìgbà ìfàmì lórí ayé mi ni. Ó ń sọ̀ lórí gbogbo títì pátápátá ni. Èyí tó fẹ́ pé àní kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́, àní kò sí wàhálà ìjà lórí kankan fáyé mi mọ́. Tàwa lẹ́yìn náà tí ẹ̀yin sọ pé ẹ̀yin ò ní ẹ̀yin fẹ́ mọ dá mi lẹ́bi, àbẹ́fẹ́ mọ ayé mi àbí iṣẹ́ mi lẹ́nu, àbí lẹ́nu ọ̀dọ̀ mi lẹ́nu. Èyí tẹ́ sọ pé àní ẹ̀fẹ́ mọ fògùn jà mí, ẹni òwú kò wù kẹ́ jẹ́ ní orúkọ Jésù Kristi, bí ẹ̀rọ dànù, àní ẹ̀sùn dànù, àti ẹ̀yin àti ilé àtúndà àti gbogbo agbára yẹn, àní ẹ̀sùn dànù, ẹ̀yin wèrè, ẹ̀yà wèrè dànù, ẹ̀yin tí kú, ẹ̀yà ẹ̀kú dànù, ẹ̀yin tí arọ, ẹ̀yà arọ pápátá, ẹ̀yin tí ó di ẹ̀jọ̀ tí pápátá, àní orúkọ Jésù mi ò tẹ́lẹ̀ mọ́ padà ṣẹlẹ̀, ẹ̀yin òwú kò wù kẹ́ jẹ́. Èyí tẹ́ dúró tẹ́ sọ pé àníṣe ẹ̀yin ti di ogun, ẹ̀yin ó sì mọ̀ ti di ogun, ẹ̀yin ò ní gbà, ẹ̀ kò ní jáwọ́ nínú ibi ṣíṣe ni àní ọ̀rọ̀ ayé mi. Èyí tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní àti tásílẹ̀ ni, àní láti gbogbo ṣiṣẹ́ sòro ni, àní ó ń fọ̀ lórí ayé mi. Èyí tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi ni, òun ni ìrúbọ àti ètùtù, àní kò sí ìrúbọ, kò sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni, àní òun fọ̀ ó ṣiṣẹ́ lórí ayé mi, àṣẹ ìgbàgbé oṣù ìjọba bàtà, àní mo parí àṣẹ mi ọ̀dà lábàá lórúkọ Jésù, ẹ̀rọ dànù, àní ẹ̀fọ́ dànù, àní ẹ̀rọ dànù. Ìjọ pé nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti sọ wípé kéde àti dá mi láre, ẹnikẹ́ni sì gbọ́dọ̀ dá mi lẹ́bi mọ́, ẹnikẹ́ni gbọ́dọ̀ yọ mi lẹ́nu mọ́. Àní orúkọ Jésù, ìwọ ní apẹ̀rẹ̀ ní ayé olúwa ní lára oríṣẹ́ bí ẹ̀sọ́ ẹ̀kọ́ ní jáwọ́, ẹ̀kọ́ ní dẹ́kun, ẹ̀yà ẹ̀rọ dànù, ẹ̀rọ dànù, àti ẹ̀yìn àti gbogbo ẹ̀rọ agbára yẹn, àní ẹ̀rọ ẹ̀sùn dànù, àní ẹ̀jẹ̀ òkú, ẹ̀jẹ̀ òtún kò sì mẹ́rẹ̀ àṣẹ kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún gbígbọ́ tí wọ́n gbọ́ tèmi, èyí fún àṣepé rẹ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tún fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Olúwa, ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ògo, ìyìn àtọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bá gba ọpẹ́ àti ìyìn mi, olókòjọ gba ọpẹ́ àti ìyìn mi, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún títóbi àtagbára lórí ayé mi, èyí fún iṣẹ́ àgbàṣe pé ìgbàlá lórí ayé mi, èyí fún orí àti ọ̀tún tó bẹ̀ ṣe ní ayé mi, èyí fún ẹ̀jẹ̀ ìgbàlẹ̀jẹ̀ padà ní àní tí ọ̀tún fi sọ ayé mi di ọ̀tún ní ọ̀tún ni. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Àtòjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àyè tìrẹ ní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Àyè tìrẹ ní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àrímọ̀yẹ̀wò ọmọ ṣe, alágbára ọmọ ṣe, ológojì ọmọ ṣe, olóòfẹ́ ọmọ ṣe, èmi àtọ́gbọ́ ọmọ ṣe, títà ìlú ọmọ ṣe tí mo gbórúkọ rẹ ga. Olúwa ò ṣe o. Èyí tí mo ṣe kí ó yá sọ, ìyá mọ gba ògo lọ, ìyá mọ gba yìí lọ, ìyá mọ gbògo lọ, ìyá mọ gba àyè sọ́yà tó yá mọ gbògo lọ, ìyá mọ gba yìí lọ, tí mo jẹ́ àbò ṣe agbára rẹ. Agbára iná mi mímọ́ rẹ títóbi àṣẹ rẹ ìjọba rẹ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ gbọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi àjọ àti obìnrin wa, láti mọ̀ kó ògo ẹ̀kọ́ tí mo jẹ́ bó ṣe tirẹ̀, láti mọ̀ jíjọ́, láti mọ̀ yìnrìn lóògùn bó ṣe rẹ̀ bàbá tí mo sọ àṣẹ àtagbára kalẹ̀, ọwọ́ ọ̀tún agbára rẹ láti mọ̀ nà jáde lójú jáde lọ, láti mọ̀ súre sọ ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ bùkún ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ gbá ayé kọ̀ọ̀kan wa lọ, láti mọ̀ mú kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó tó mọ̀ sọ̀rọ̀ ẹgbẹ̀rún bó ṣe lọ, àìkátó ẹ̀kọ́ tó mọ̀ jẹ̀ jáde bó ṣe jáde lọ, àtàbàtàbà àti tí wọ́n gbọ́ àti wọ́n wà, ògo ní fún ẹgbẹ́ òṣìṣẹ́ yìí títí àìmọ̀ yàgò gbórúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fúnra lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí, ẹni tó ń jẹ́ èmi àdé mọ́ bẹ̀rù, alátìlẹyìn tòótọ́, ẹni tó ń dá wa láre nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìyẹn ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi yóò wù kọ́ lálẹ́ wà lágbàáyé, ẹni tó súre fún wa tí kò dẹ́kun àti mọ́ súre fún wa, pàápàá jùlọ ẹni tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ láti ṣe ìrúbọ àti ètùtù àti ìgbàlà fún èmi àti ẹ̀yin, èyí tí ẹ̀jẹ̀ rẹ̀ sì ń fọhùn títí dìsìn fún ìgbàlà, fún ìṣelógo, fún ìbùkún ayé gbogbo àwọn àyànfẹ́. Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ yẹn nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín nígbà gbogbo yóò tún mọ́ fọ̀ fún rere bó ṣe fọ̀ fún rere lọ. Ó tún ti bẹ̀rẹ̀ sí fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún nínú ayé mi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ibi tí ṣùgbọ́n wà ní ayé wa, ó di ẹ̀rí rẹ̀ pápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Nínú ọ̀sẹ̀ yìí, a sì rí ìyanu Ọlọ́run ju bá a ti lérò lọ, ju bá a ti fojú sọ́nà lọ. Àwọn ọjọ́ tó kù tọ́dún ẹ̀ parí, ẹ̀rí rere ló kù àkù ìtẹ́nì kọ̀ọ̀kan wọ́n mọ̀ jẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ohun mìíràn tó tún ṣe pàtàkì, òun náà ni wípé kí ni, má ṣe gbàgbé, a ti wà nínú òpin ayé, bíbọ̀ Jésù Kristi ó ti dé tán. Má sì gba ohunkóhun kan láàyè láti mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ rẹ̀. Lọ́wọ́lọ́wọ́, Sátánì àti gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ àtàwọn áńgẹ́lì rẹ̀, wọ́n sì ṣòro gidi gan Nítorí pé kí ni? Wọ́n rí wípé ìhìnrere gbilẹ̀ sí lójoojúmọ́, wọ́n rí wípé ìjèrè ọkàn sì ń pọ̀ lójoojúmọ́, wọ́n rí wípé kí ni ìjọba wọn ń dínkù sí ní ọ̀tún lójoojúmọ́. Àwọn ò sì fẹ́ èyí táwọn fẹ́ ni pé ìjọba Ọlọ́run kí èrò ọmọ dínkù níbẹ̀ nígbà gbogbo. So kò wá sí ọ̀nà tí wọn ò fẹ́ gbà lọ lọ́wọ́ báyìí. Lọ́fà tó bá kíyèsí, wọ́n ń lo irun táwọn obìnrin dì sórí tí wọ́n ń pè ní mẹ́ṣì. Wọ́n tún kò níbẹ̀, wọ́n tún lo àwọn aṣọ ìtàwọn èèyàn rà, wọ́n ń lo àwọn ìlẹ̀kẹ̀ ìtàwọn obìnrin so mọ́ǹdì. Onírúurú ohun ọ̀nà ni wọ́n sàn gbà láti mọ̀ sí kíni dípé káwọn láti mọ̀ rí pé àwọn ń wọlé sáwọn ilẹ̀ láti mọ̀ báyé wọn jẹ́, láti mọ̀ mú ọkùnrin ọjọ́ Ọlọ́run. So ó kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi, ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ń lo ọkùnrin, wọ́n ń lo obìnrin, kò sí ẹni tí wọn ò lò láti mọ̀ fi báyé ènìyàn jẹ́. Àgàgà owó, wọ́n ń lo owó. Tó bá kíyèsí inú ayé lọ́pọ̀lọpọ̀ lónìí, àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ lọ́pọ̀ jù, ṣùgbọ́n owó yẹn ni wọ́n fi láti mọ̀ ní. Wọ́n á tún fi àwọn nǹkan mèremère tó dáa láti mọ̀ fi pọ́n ìlójú, láti mọ̀ fi tí àwọn èèyàn pé kí wọ́n mọ̀ ní ìwúrí, láti mọ̀ sọ pé sọ àníkáwọn náà tètè di onílé ńlá, onímọ́tò ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kíyèsí ara kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì. Ètò àti ìran Ọlọ́run fún ayé rẹ rere ni o, ó dára gidi gan, ó sì lóògùn ńlá. Ṣùgbọ́n Sátánì yóò fẹ́ máa fi photocopy ayédèrú láti fi rú ọ lójú, kó lè bá pọ̀ kí ètè àti ètò Ọlọ́run fún rere fún ayé rẹ kó lè bá bọ̀, kó lè bá bọ̀ lọ́wọ́ rẹ. Ìwọ ni kò mọ̀ sí gbà. Kíyèsára, ṣọ́ra gidi gan. Agbára àti okun ọgbà tí màá tí èmi àti ẹ̀ tá fi ní bọ́ sọ́wọ́, tí ìjọba ọ̀run fi ní bọ́ sọ́wọ́ mọ́ lọ́wọ́, tá fi lè jàjà ìdí ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, atóbi jù ó. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ tí Jésù Kristi. Ayérayé bàbá, adá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Àtàwa táwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, àyìn olóògbà sọ ṣe gba ọpẹ́ àti ìyìn títí lásùmọ̀ yìn orúkọ lógo, nítorí pé ìwọ nìkan ló ní ògo àti ìyìn, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè bọ́ pé nínú ògo rẹ. Fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣèjì tí ó lábúlà tí kò náà kàwé tí kò lẹ́gbẹ́ tí kìí bàjẹ́ ni, fún ẹ̀jẹ̀ iyebíye rẹ̀ tí wọ́n ta sílẹ̀ nípa àánú àti ọ̀fẹ́ rẹ láti fi pa gbogbo ṣe ìṣòro nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, a sọ wípé ògo yẹn láti forúkọ rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó ṣòro fún wa, ó bùkún ayé wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ní fún ìparun ṣéṣù iṣẹ́ òkùnkùn tó sì fi dá àwọn àyànfẹ́ gbogbo láre láti mọ̀ fọ̀ nínú ògo, ẹ̀jẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ayé rẹ̀ kó bó ṣe fọ̀ lọ, ó bẹ̀rẹ̀ sí sàn nínú ayé wa pápátá, ó bẹ̀rẹ̀ sí fọ̀ lórí ayé nìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí sàn lórí ayé wa pápátá, ó bẹ̀rẹ̀ sí fọ̀ lórí ayé nìkọ̀ọ̀kan wa. Láì kò ní dẹ́kun àti mọ́ sàn, láì kò ní dẹ́kun àti mọ́ fọ̀, fún rere kò ní dẹ́kun àti mọ́ sàn, fún rere kò ní dẹ́kun àti mọ́ fọ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tó mọ ìdààmú àti kóró mọ́. Bẹ́ẹ̀ ni ayé wa, iṣẹ́ ẹ̀tọ́ náà nìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí já sí rere, ó bẹ̀rẹ̀ sí fún kó fún ògo Ọlọ́run aláyé àní ẹ̀rírí ayọ̀ tó lògo tó ga jù ó bẹ̀rẹ̀ sí jẹ́jẹ́ nìkọ̀ọ̀kan wa. Wá jẹ́ tí gbogbo ayé ọmọ rí àti ó sì mọ dúró tí ó sì mọ bá ayọ̀ ayọ̀ ọ̀ṣun oró rere pápátá. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì mọ jẹ́ tọ́lọ́run aláyé. Paríparí ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Agbára tí lè jàjà yìí dé ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa. Orí ọ̀fẹ́ tí bàbá ó yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yá ó kún wa fún agbára yẹn àní láti lè jèrè ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ ni ó sì rí kò ṣe é padà, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláyé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín,